Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe and comment.
Mo ń dá lóhùn.
Ṣé nǹkan tó ń jẹ́ kó yé mi ń sìn ni pé àgbà tá ti ṣe tán school láti ìgbà yẹn, o ò tí ì ní any other boyfriend?
Kí n má parọ́, mi ò sí ní any serious relationship kankan.
Okay. But ṣé ká sọ wípé wọn ò wá ní àbí wọ́n ló fún wọn láyè?
Mo ṣe pé wọn ò wá. Jẹ́ ó mọ̀ pé mo wà selective.
True, true, true though. Because I was just wondering in my head, like, how can a beautiful lady like you, so intelligent, so industrious, you are every man's dream. So how can such lady now be single? But ń sìn tó wá jẹ́ kó yé mi pé ìwọ ló fún wọn láyè torí pé ó wà selective, which is something that I love. That means it's an unfortunate whatever for some people, but fortunately, it is good for me because I remember the old good time where we were in school, how we used to follow each other down about like, okay, love birds. Oh. So I'm now thinking that tá a bá lè mú láti ibi tá a filẹ̀ sí gbà yẹn, I mean, we should continue our relationship from where we dropped it.
Anyway, kò sí problem.
Are you serious?
Mm-hmm.
Oh.
Jẹ́ ká mú láti ibi tí a fi sí.
Ká mú láti ibi tá a fi sí. Ṣé o rántí ìgbà yẹn? Wọ́n pè wá. Remember that àwọn tó fún wa best couple of the year. Thank you. And I'm promising you that o ò ní ever regret it.
You're welcome, darling.
You know, I've always been a loving and caring man. And I'll continue to be.
I trust you.
Ọ̀rẹ́, àkú oríire.
Oríire ni.
Ah, má jẹ́ kí n tún ẹ. Tí wọ́n bá sọ pé àwọn ní contract ẹ̀ máa já mọ́ lọ́wọ́, má jiyàn. Ládùúgbò gbogbo àwa tá a tú sílẹ̀, àwa náà wá gbé fún.
In fact, èmi gan ìyàlẹ́nu ló jẹ́ fún mi. Ládùúrà wa tàbí fún contract yẹn. Láwọn tó yẹ kó wọ́n tún lè jù wá lọ, tó tún mọṣẹ́ jù wá lọ.
Gbogbo tó ní tó yẹ kọ́ níná ní jù wá lọ. Ó lè gbé fún wa. Àdúpẹ́.
Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe.
Ẹ ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ wa ilé. Mo kàn wò pé táyì tí inú wa ń dùn yìí, kí n kàn fi bẹ́ẹ̀ sọ ọ̀rọ̀ kékeré kan
Okay.
lórí ọ̀rọ̀ Adéṣẹwà ni. Mo kàn rò nǹkan kan nípa ọmọbìnrin yẹn. Ọ̀rẹ́, má yẹ kí n tún nínú gbogbo àwọn obìnrin tó ń kó káàkiri, ọmọ yẹn lèmi sì rí lọ́mọ dáadáa. Ọmọ yẹn lèmi sì rí pé tí wọ́n bá gbé sínú ilé, ọkàn wọn balẹ̀. Yes, ìwọ náà wò dáadáa. Tó bá sọ fún mi pé jókòó síbẹ̀ yẹn, ibẹ̀ ló máa jókòó sí. Má ṣe báyìí, kò kí ń ṣe yàtọ̀ sí gbogbo àwọn tó kù yẹn, àfi ayé ti bà ayé wọn jẹ́. Party ni ṣá, party ni. Àbí kí ni ìwọ rò ní?
Pàdé mi, òótọ́ ló sọ, ò parọ́. In fact, látìgbà tí mo ti ń pè obìnrin, mi ò tí ì rí irú Adéṣẹwà rí. Bí mo ṣe fi sílẹ̀ nígbà táwa ń school gbà yẹn, náà ló sì ṣe wà. She's so picky, she's so determined, like she's a woman of her word.
She knows what she wants and she stands for it. So ó mọ̀, mo wá wò báyìí pé, ah, Adéṣẹwà òun ló wù mí kí n fi ṣaya. Bó bí wọn náà tún ṣe wá ń sọ sẹ́yìn, ah, that means òótọ́ ni, she's a wife material. She's a wife material.
Ó ṣe mi kọ́ ọmọ ọ̀rẹ́ mi, kò wá ní ìkó ṣe tún máa pẹ́ lórí ẹ̀ mọ́. Ìwọ ní ẹ mọ́ tètè tẹ̀sí ìgbé. Ìwọ náà mọ àwọn ọkùnrin tó wá ń tán sí. Àwọn ọmọ inú báwa ṣe ń ro ìlànà náà ṣe máa máa ro. Kó má lè lọ jákò lọ́wọ́ tiwa. Ó lọ bọ́ sáwọn lọ́wọ́. Tètè ṣe kó tí máa ṣe lórí ẹ̀. Ló bá tún.
Lọ́nà sọ náà ọ̀rọ̀ tí mo gbogbo kí ní ìyẹn náà èyí tí mo ṣe wá sọ̀rọ̀ ní sẹ́dá rẹ̀ màá wá bí màá ṣe ṣe gbogbo ẹ̀ pàápàá.
Tètè ṣe pápápá. O ò tún lè sọ pé nǹkan kan dẹ́ dúró mọ́. Àwa náà a níwọ̀nba ṣe ń díẹ̀ tó yẹ ká ló. Báwa máa fi rẹ̀ jọ ẹnì kó òkè ọ̀hún.
Ah, àti láwí.
Orúkọ bókè la.
Olómi, onítèmi, ọ̀rẹ́ mi, olólùfẹ́, you are my melody, my sweet baby, the very apple, apple of my eyes, the one wey dey make my heart go jim jim, jim jim, wey dey shake my body. Iná ìfẹ́ wa tó ń jó kò ní kú. I wanna be with you everywhere you go. Any day, anytime, I wanna be with you. Má ṣe fi mí sílẹ̀, dùn mí nínú, dùn mí nínú, dùn mí nínú, dùn mí nínú, má bà mí nínú jẹ́ o. Olólùfẹ́, dùn mí nínú, make me happy. Ìfẹ́ mo fẹ́ ọ àtinúdá, àtinúdá ìfẹ́ o ni mo fẹ́ ọ. Olólùfẹ́, jẹ́ ká ṣe ra wa lọ́kàn. Dùn mí nínú o. Má bà mí nínú jẹ́. Àbọ̀ kiri ọ̀lànà. Aláǹgbá ò lè wo kiri o. Olólùfẹ́. Èkùrọ́ lalábàákú ẹ̀wà. Lalábàákú ẹ̀wà o. Olólùfẹ́. Ìfẹ́ ojú lọ́rọ̀ wà. Ìfẹ́ ṣẹ̀mí ń bí ọ́ lógún ọ̀rẹ́. Ìfẹ́ o, ká má má jẹ́ tanra wa, ká fò títọ́ inú bára wa lò. Ìyá mi ló pọ́n retí ọmọ, yèyé mi ló pọ́n retí ọmọ ọmọ. Òrùka ti dánwọ́ náà, kò sóhun tí ó yà wá. Àti tòjé bolo ṣàlọ́wọ́, ó kẹ́ni tí yóò mọ̀ ká so ọ̀pọ̀.
Mo ti bá àwọn ọmọ onílẹ̀ méjèèjì sọ̀rọ̀. Nígbà tó jẹ́jọ́ ti wà ní kóòtù, mo dẹ̀ ti sọ fún ọkọ jẹ́ ká gbọ́ ẹjọ́ tó ń bọ̀ láti kóòtù yẹn ná, kó tó di pé ẹnì kankan ṣe nǹkan kan ńbẹ̀ yẹn. Nǹkan tí mo sọ fún wọn gbọ́dọ̀ lọ sórí ibẹ̀. Àwọn ọmọ wa wà ńbẹ̀, àwọn bọ́ìsì àdúgbò wà ńbẹ̀, kódà àwọn ọmọ mi gan wà ńbẹ̀. Kò sẹ́ni tó máa lọ sórí ilẹ̀ yẹn. Ṣé o gbọ́? Kó fọkàn balẹ̀. Ṣé o gbọ́? Ṣé o gbọ́? Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ káre, ẹ ṣáre. Èmi baálẹ̀ ni mí, mo lẹ́nu ńbẹ̀ dáadáa. O ti gbọ́? Kò sí ìṣòro kankan. Ẹ máa kó ọjọ́ mẹ́ta kẹ. Ṣé gbogbo ẹ̀ ń dùn? Ẹ kú kalẹ̀ o. Eléyìí mú wa kẹ ojú rẹ̀ ń jẹ ní ó jẹ́ mi ní. Àbọ́lárìn wa. Ṣọ́mọ tó ń wíre.
Bẹ́ẹ̀ni, Adéṣẹwà.
Adéṣẹwà. Bọ́lá. Ṣé.
Ṣé ọmọ ìjábọ̀ látọ̀run ni àbí orí ní báyìí náà bẹ́ẹ̀ ṣe wà yìí náà ni?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àtìgbà tá a ti wà ní school láti ń date. So nígbà tá a dẹ̀ ṣe tán school, a ríra for one reason or the other. So recently bá tún ṣe tún pàdé nìyẹn, a dẹ̀ continue relationship wa láti ibi tá a ti fi sí tẹ́lẹ̀.
Òrìṣẹ́ Ọlọ́run, Ọlọ́run kọ́ yín pọ̀ nìyẹn o.
Àbí?
Ìrìn àjò yìí alóyin ládùn.
Àmín.
Ah, ah, ṣé ẹ ti dé wọn ní ká wá lé yín?
Tó bá ti yá, ó máa jẹ́ kí ẹ mọ̀ sá.
Ọkẹ́ tó bá yálẹ̀ má tó sọ fún mi. Ǹgbọ́ bọ́lábọ́lá.
Daddy,
Eh?
Torí ara àwọn ìgbésẹ̀ yẹn náà nìkan tí à ń ṣe ń bí báyìí.
Á dáa fún ẹ, á dáa fún ẹ. Ẹ jára mọ́ kẹ́ ẹ jẹ́ kó yá. Sórí Adéṣẹwà.
Yes, sir.
Wọ́n gbà pé ó lọ́kọ. Bí mo ṣe wà, ìbálẹ̀ ni mí. Ní àdúgbò yìí yẹn, wọ́n máa mọ̀, àwọn olówó máa wá. Tó jẹ́ wọ̀ náà máa dúpẹ́ fẹ́lẹ́ ìgbàdí pé yes, mo dúpẹ́ ibi tọ́rọ̀ mi já sí fọlọ́run.
So fine, so beautiful.
Thank you.
Bọ̀dá yẹn mojú lọ sọ́jà ṣá.
Thank you. Fact, kò lè imagine bínú mi ṣe dùn tó láti pàdé Bọ́lárìnwá padà. Ṣe ló máa ń kẹ́ mi lójú, kẹ́ mi nímú. Kí n tó sọ ilé, ó ti rà. Kí n tó sọ ilé, ó ti ṣe fún mi.
Ó ga ọ.
In fact, Ah, kódà next week báyìí ló lóun fẹ́ wá mummy àti daddy.
Bọ̀dá yẹn ń tọ́jú yín gan.
Àdúrà tí mo kàn ń gbà ní pé kọ́nà jẹ́ kí mummy àti daddy kan accept.
Wọn ò ṣe ní accept ẹ̀ nígbà tẹ̀ kì í ṣọmọdé. Ẹ mọ̀ gbà tí daddy ti ń sọ pé kẹ́ mọ́kọ wálé, kẹ́ mọ́kọ wálé. Wọn ò ṣe ní accept ẹ̀. Kó ló ṣàjẹ́ kémi náà pàdé ẹni tó máa nífẹ̀ẹ́ mi bí bọ́dá yẹn ṣe nífẹ̀ẹ́ yín.
Ta ló tún ń wá kiri? Tádé ńkọ́?
Ta ni à ń sọ̀rọ̀ èèyàn? Ẹ gbọ́ bẹ́ ṣe ń ròyìn boyfriend tí ń sìn. Téèyàn jẹyàn. Jọjọjọjọ, ẹ sọ̀rọ̀ ẹlòmíì
Kódà Ọlọ́run á bá mi pèsè ọkọ lálùbáríkà fún wọn náà tó máa máa tọ́jú ẹ bí Bọ́lárìnwá ṣe ń tọ́jú mi.
Àmín o, àmín o. Ẹ wò ní sí wedding ló kọ báyìí, ká bẹ̀rẹ̀ sí ní ṣe bá ṣe máa bẹ̀rẹ̀ sí ní ṣe planning.
Yes o, yes o.
Tá a bá bẹ̀rẹ̀ planning báyìí, mo mọ̀ pé daddy ò lè wait. Wọ́n invite gbogbo àwọn ọ̀rẹ́ wọn tọ́jọ́ máa ń jayé, tọ́jọ́ máa ń ṣe yẹn.
Mi ò like elaborate ẹdún pé mi lẹ́mìí wàhálà bẹ́ẹ̀
Ṣé mo pé daddy ò ní gbà? A máa ṣe party ni o. Mo mọ̀ pé daddy ò ní gbà. A gbọ́dọ̀, ẹ mọ bí daddy ṣe máa.
Ká máa ṣe party, ká máa ṣe party.
A gbọ́dọ̀ ṣe party ni. Kí lẹ̀ sọ? Ẹ jẹ́ àlọ́jà.
Kí ló porúkọ ẹ lẹ́ẹ̀kan sí?
Bọ́lárìnwá ni sà.
Ọmọ Abíọ́rò ni ẹ. Abíọ́rò yẹn, èèyàn ńlá ni láti Ìpókíà. Wọ́n dẹ̀ ní label record tí wọ́n ti ṣe oríṣiríṣi fáwọn eléré. Wọ́n dẹ̀ ṣe oríire. Ìgbà tí mo gbọ́ Bọ́lárìnwá, Bọ́lárìnwá Abíọ́rò ni mo pè.
Ìyẹn ti kú.
Ẹ mo mọ̀ pé wọ́n ti lọ, wọ́n ti kú tipẹ́. But ẹni rere ni wọ́n, kọ́lọ́n fọ̀run kẹ́ wọn. Now, a ti dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run. Kọ́mọ lọ mú ọkọ wá, kó lọ mọ́kọ wá, kó lọ mọ́kọ wá. A dúpẹ́ pé ó ti mọ́kọ wá. Mo dẹ̀ ti rí sáà èèyàn dáadáa látara ẹ̀. Ẹ bára yín kalẹ̀.
Ẹ ti ẹ bèrè pọ̀ mọ́ olúgbó ni ẹ ti ń ṣàdúrà.
Wọ́n ló máa teach me. Wọ́n ló máa teach me on questions tí mo lè bí léèrè. Ẹ bára yín kalẹ̀. Ọlọ́run bá láàánú jùlọ adé fún yín lọ́mọ alálùbáríkà. Ṣẹ́wà, ọkọ ló mú wálé yìí. Mo fi Ọlọ́run bá bẹ̀ ẹ́. Ní o gbọ́dọ̀ rí kó tún sọ fún mi pé òmù ilé ìkọ́ ló tún máa mú, èmi ló tún máa mú wá. Àìmọ̀kọ ọmọ ká tún máa lé ẹ̀.
Okay, sir.
Jọgbọ́n, jọ̀ọ́ má ṣẹ̀ mí o. Bọ́lárìnwá àbí?
Yes, sir. Bọ́lárìnwá, sir.
Ìyá ò kì í jọmọ mi. Bó ṣe mú ẹ wá yìí tó gentle yìí. Jọ̀ọ́ torí Ọlọ́run, tó bá fi wèrè sínú tó tún funfun síta, wàá bá wèrè ń ta lọ́dọ̀ mi o. Mo ní wèrè gan, mo dẹ̀ sán lórí.
Àmì, my dear, bó tẹ̀ ẹ́ pọ̀n tẹ̀ jẹ́ ká sọ̀rọ̀. Mo ṣé wù wọ́n yìí, wọ́n gbádùn. Ọ̀ṣà gbọ́ nǹkan tó sọ. Wọ́n ní báwọn ṣe wà yìí, pé tí ọmọ mo bá ṣe ohun tí ò dá fọ́mọ àwọn, kódà kí ló yá kọ̀ làwọn á wá gbé kú o. Wọn ò gbádùn o. Aṣọ ló bù wọn bó ṣe ń wò wọ́n yìí o. Ṣe rí wèrè tí wọ́n sáfítíkẹ́ẹ̀tì ó bá dé arò báyìí, wọ́n lẹ̀ síbẹ̀ báyìí.
Gbogbo tó ń sọ fún ẹ bẹ́ẹ̀ ni pé kó tọ́jú ọmọ wa. Tí ìyá bá jẹ ọmọ yìí, tí mo rí omi lójú ọmọ mi, mo lè wá bá kẹ́rù kúrò ní ilé akọ̀là lẹ́yìn.
Bọ́dà ṣe wà yẹn, tout ni wọ́n. Ah, hey, hey, sọrí èmi gan kágbà fọlọ́run nìsinmi ni o. Bàbá yìí ò gbádùn rárá o. Ah, kò rò ó dáadáa.
Bóyá jẹ́ nìyẹn. Náà n tóun ní kí n bí ẹ̀yẹ ni màá fi kẹ́yìn ọmọlúwo nìyẹn.
Ọmọ Ìjẹ̀bú ni mí, sir.
That's all right. Mi ò sọ.
Ọ̀yọ́ kọ́ ni ẹ́?
No, family àwọn Délé Òdùlé.
Ok, family àwọn Délé Òdùlé. Ìjẹ̀bú rẹ̀ mọ́.
Exactly.
You see? Yàtọ̀ sí eléyìí tí a fi ṣe ti ìdùnnú tá a kó síwájú agbé síwájú wa àti ìyàwó ẹ̀, kí ni kí tó ní brand ẹ̀?
Yóò gbọ́ nǹkan tán sọ ni. Wọ́n ní kí ni brand, irú ọtí wo ló ń mu?
Oh, actually, kò ń ṣe pé ọ̀mùtí ni mí bẹ́ẹ̀ yẹn sir, but I'm a social drinker, so occasionally mo máa ń mu ọtí.
Ok, ọmú bíà?
No. I don't do beer because ó máa ń fa diabetes, ó máa ń ní sugar tó.
Wine ńkọ́?
I do that maybe once in a while, sir.
Torí wine làbù sínú ẹ̀yàn o.
But tí n bá fẹ́ sọ pé mo fẹ́ Next level, I like liquor.
Hi dáadáa. You like what?
Àwòrán ni. Ọ̀nà sọ́kùnọ̀kù.
Shop knuckle, shop knuckle.
Táùtù ni bàbá ìyàwó ẹ̀.
Àti dúpẹ́ fọlọ́run ọba. Aráyọ̀ ń bẹ̀. That's all right.
So, ẹ jẹ́ kí mi máa lọ, sir.
Ẹ ẹ o ti yá nìyẹn. Ṣé o fẹ́ sìn ni? Ok. Torí mo sì lọ́rọ̀ ọba wọ̀ sọ. How are you?
Káàbọ̀ ọkọ mi.
Ṣàlàfíà. Ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ni.
Dájú mo mọ àjọ máa ń pàdé níta.
Ah, mi ò sọ.
Ẹ sọ fún pé èmi lẹ̀ ń bọ̀, bá ti má jáde.
Mo kàn ní kí wá kí àwọn dájú àti mọ́.
Ó ti wá dájú ẹ̀ gbé jáde fún wọn ní.
No, I cannot waste my wine. Mo kàn ra bùdí ẹ̀jẹ̀, mo ní kàn gbé tó kò sí fún ìtumẹ̀.
Ó tẹ̀ tí wọ́n ti fẹ́ máa lọ.
Àbí ẹ fẹ́ kí mi gbé yín jáde àbí nǹkan?
Ah, no.
Bóyá ẹ jẹ́ kí n sìn yín yá ẹ̀.
Rọra, yes.
Pẹ̀lẹ́, my dear.
Èmi ò mọ̀ pé mi ni. Ah, ṣe wà pa. Good to see you. Ah, ah,
Inú ẹ̀ dùn sọ́kọ rẹ̀.
Of course, nǹkan ẹni ò ń bí méjì kí ló bí Ó like ọkọ Ó like ọkùnrin tí ẹ̀gbọ́n ẹ̀ mú wálé ni.
Bí yàn bẹ́ẹ̀ ni. Ẹ̀gbọ́n ẹ̀.
Mo fẹ́ káwọn ọmọ mi
Ó appreciate orí Ọlọ́run.
Seriously, àárín wọn ò dẹ̀ ní dàrú lágbára Ọlọ́run.
Bọ́lárìnwá, ìyàn kì í kẹ́sẹ̀ bódò kó tún sọ pé tútù mú o. Mo fẹ́ bí ẹni béèrè kan. Inú mi á dùn tó bá fi tọkàntọkàn tinútinú fún mi lésì tó máa dùn mọ́ mi nú. Ṣé kí n bí ẹ àbí kí n filẹ̀?
Ẹ bí mi, daddy.
Kí n bí ẹ. Ó dá ẹ lójú pé o nífẹ̀ẹ́ ọmọ yìí dáadáa?
Ṣé Adéṣẹwà?
Adéṣẹwà yìí tó ń fẹ́ yẹn, ìyàwó yẹn náà ni.
Of course, mo nífẹ̀ẹ́.
O nífẹ̀ẹ́ dénúdénú.
Mo nífẹ̀ẹ́ gidi gan. Daddy, ṣé kò sí tẹ̀ ṣe ń béèrè question yẹn?
Ṣé mo pọ́jọ́ pé ìyàwó yẹn ti súnmọ́lé tán?
Bẹ́ẹ̀ ni sir.
Mi ì dẹ̀ fẹ́ nǹkan kan kó kọlù.
Oh, okay. Tó bá jẹ́ pé ìyẹn ni, daddy, mo nífẹ̀ẹ́ Ṣẹwà gidi gan. I love her so much. Ó níwà, ó lẹ́wà, ó níṣẹ́ gidi lọ́wọ́, ó wà respectful. Ibi tí n bá sọ pé kó jókòó sí ló máa ń jókòó sí. She's everything I want in a woman. So mo nífẹ̀ẹ́, daddy.
Sórí tó ka sílẹ̀ ara ẹ̀kọ́ ó kàn mọ́ ẹgbẹ́ kan ni. Sórí gbogbo ohun tó bá ń ṣe pátápátápátá, ó gbọ́dọ̀ tẹ́ ẹ lọ́rùn.
Okay. Daddy, gẹ́gẹ́ bí mo ṣe sọ tẹ́lẹ̀, Mo nífẹ̀ẹ́, ó dẹ̀ tẹ́ mi lọ́rùn.
Ó tẹ́ ẹ lọ́rùn.
Ó tẹ́ mi lọ́rùn dáadáa.
Ó tẹ fara yí mọ́, ó ti gbé mọ́ dáadáa. Dáadáa fún ẹ. Ó ti ṣègbéyàwó. Ẹ àti ṣègbéyàwó. Ṣé gbọ́? Kí n tó gbàgbé Bọ́lá, àwọn olóyè fún mi màlúù kan. Bẹ́ẹ̀ ni.
Àwọn olóyè ṣe o, wọ́n ṣe gan ni o.
Kódà ẹni ṣe é ṣe pọ̀, ṣé o mọ ọ̀rẹ́ mi sójà?
Tí wọ́n wà ní.
Ní padà fún ẹ bó ṣe sáré rántí yẹn. Nígbà tí mo sọ fún gan, ó tó ń bínú pé mi tètè sọ fún òun pé Bọ́lá fẹ́ ṣègbéyàwó, fẹ́ ṣègbéyàwó. Ó ní gbogbo nǹkan tó bá fẹ́ pátápátá, ó ní kó wàá sọ fún òun. Torí ẹ̀ tó bá ti ń lọ báyìí, kó ya ilé ẹ̀, ó ti gbọ́.
Ah, Daddy, bí a máa yọjú sí wọn gbà mí, máa kọ́ mọ̀ pé mo wá síbí. Ẹ̀yin kan sọ fún wọn pé ẹ sọ fún mi lórí fóònù, so màá mọ bí màá ṣe sọ fún wọn because tí n bá yálé wọn sìn, wọ́n sọ máa fẹjọ́ déèyàn mọ́lẹ̀ àdé mo báwọn sójà ṣe máa ń behave, àwọn kò máa mú nǹkan kókókókókó.
Ẹ ṣùgbọ́n wàá make sure pé o débẹ̀ kí a tó ṣèyàwó torí bóun tó fẹ́ fún ẹ kó lè gé ní ẹ.
Mo ti gbọ́ Daddy, màá yọjú sí wọn ká tó ṣèyàwó, but not today.
Bless you.
All right, sir, ẹ jẹ́ kí mi tètè máa lọ.
Ó dáa.
Yes, sir.
Ọlọ́run aṣọ ẹ.
Àmín, sir.
Ẹ aago mélòó náà ní ká débẹ̀?
Ah, Daddy, a máa tètè débẹ̀ náà ni, ẹ̀yin náà mọ̀ pé àwa ló yẹ ká kọ́kọ́ débẹ̀.
Bẹ́ẹ̀ni.
But àárọ̀ kùtùkùtù ṣá.
Ọgbọ́n ṣaago.
Ah, Daddy, I have a lot in my head already. So èmi àti yín á máa communicate.
Ó dáa, ó dáa.
All right, sir.
God bless you.
Amen.
Bọ́lá Bọ́lá.
Yes, sir. Ó dáa o, sir.
Ó dáa o.
Yes, sir.
Yes.
Honey,
My love.
Thanks for choosing me as your better half. And forever is the deal.
Baby, you don't have to mention.
Okay.
This is the new beginning. It's the new beginning of greatness,
Amen.
Happiness, Fulfillment,
Amen. Amen.
Joy.
Amen.
Babe, I believe I made the right decision
Yes.
to have chosen you as my wife.
Same here.
Thank you for having me as your husband.
You're welcome.
Thank you for having me as the father of our unborn children. And forever. Yes, baby. I love you.
Àtinúdá ìfẹ́ o, ni mo fẹ́ ọ.
Thank you. Ó ń yà mí lẹ́nu bí mi ò ṣe bá daddy àti mummy mi o. Because wọ́n sọ pé báwo ní sílé. Because mo ṣe dé sí tó wá sọ pé wọ́n ti lọ party pẹ̀lú mummy lòún yà mí lẹ́nu. Èmi dàbí ìgbà ó tó jọ́ mẹ́ta tí mo yọjú sí wọn mo pa pé à kí n tiẹ̀ wá sí village kí n wá kí wọn àfi tí mo ṣe bá wọn lé.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n jẹ́ party, wọ́n rántí pé àwọn ní party. So ọ̀rẹ́ wọn ló wá pè wọ́n láàárọ̀ ìgbé ṣùgbọ́n tí wọ́n ra fún sọ fún sáré rush jáde fún wọn nígbà táwọn máa jáde lẹ́nu. So mo believe pé kò yẹ kó pẹ́ because ó ti pẹ́ láti lọ.
Okay, àròsẹ̀ wọn.
So do you want anything else?
No, I'm okay with the water for now.
Okay. So,
Ah, thank you. Sure.
So, something I've been meaning to tell you is
Jìfà jìfà rárá o, ìfà ń fani lápò ya. Ìfà ń fani lápò ya, gbogbo ejò kò ní jíjẹ. Bí wọ́n pa ní o, apọ́ni láṣọ. Àní bí wọ́n pa ní o, apọ́ni láṣọ. Ohun tó yẹ ní ló yẹ ní. Ẹni tó lójú lójú tí o, ẹni ò lójú
Babe.
Yes, there.
I'm set.
Okay, I'm coming.
Wow. We are set.
Hello. Yeah, mo ti ṣetán, mo lọ síbi iṣẹ́.
Okay. What about the prayer?
Ìwọ náà ló sọ tẹ́lẹ̀ pé ká fast and I'm fasting already.
Wow. So that means you break by 12 o'clock, right?
Can I be by 12?
Mm-hmm.
Àmọ́ bí ó sọ pé 6 ní tẹ́lẹ̀.
Oh, okay. Let's make it 3 o'clock.
Well, this is what I will do. Tí mo bá ṣe di 12, tí mo bá fi pé mo lè continue di 3, mo máa ṣe di 3.
Okay.
So then tó bá dẹ̀ tó di 3 náà, tí mo bá fi pé mo lè gbé di 6, máa gbé di 6, but mi bá ti wá lè gbé di 6, á jẹ́ pé 3 o'clock na break. All right, darling.
Better. Mo fẹ́ kébi pa baby.
No problem. Let me be on my way.
Okay.
I love you. And I love my baby. Daddy loves you. So I have to go to work now.
My jealous.
Bye. Yeah.
Darling.
Bye, baby.
Bye bye.
Jẹ́ ká ṣe ra wa lọ́kàn. Dùn mí nínú o. Ọba mi nínú jẹ́. Ààbò kiri ọ̀lànà. Aláǹgbá ò lè wo kiri o. Olólùfẹ́. Èkùrọ́ lalábàákú ẹ̀wà. Lalábàákú ẹ̀wà o. Olólùfẹ́. Ìfẹ́ ojú lọ́rọ̀ wà. Ìfẹ́ ṣẹ̀mí ń bí ọ́ lógún ọ̀rẹ́. Ìfẹ́ o, ká má má jẹ́ tanra wa, ká fò títọ́ inú bára wa lò. Ìyá mi ló pọ́n retí ọmọ. Yèyé mi ló pọ́n retí ọmọ ọmọ. Òrùka ti dánwọ́ náà, kò sóhun tí ó yà wá.
Kí ló ṣẹlẹ̀ tó ṣe sọ pé ó fẹ́ rí mi?
Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé wàhálà ti wà o.
Wàhálà ti wà. Wàhálà bíi ti báwo?
Láti last month mo ti notice pé mi ò wà okay. So mo kàn rò pé bóyá normal malaria ni. So ìgbà tó tún di this month too, mo tún wá notice pé mi ò rí period mi. So mo dẹ̀ ṣe test, mo dẹ̀ rí pé mo ti lóyún.
How is that my business? Fún ta ni?
Ah, irú question wo nìyẹn, fún ta ni? Ìwọ ni mo lóyún fún now.
What do you mean pé mi ló lóyún fún? Ṣé wàá alright? No, ṣé wàá okay? Báwo ló ṣe máa sọ pé o lóyún fún mi? No, dúró, tó bá ti gbàgbé kí n rán ẹ létí o. Ṣé o ti gbàgbé pé ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ni mo jẹ́ ni? Àbúrò ìyàwó mi mà ní ẹ̀. So báwo ló ṣe máa sọ pé o lóyún fún ọkọ ẹ̀gbọ́n ẹ̀?
Ah, ọ̀rẹ́ pa mí lẹ́rìn. Èmi gbàgbé. Mo gbàgbé ni. Mi ò rántí pé ọkọ ẹ̀gbọ́n mi ló dúró níwájú mi. So ìgbà tí a jọ ń ṣe kinní yẹn tó ń rún mi mọ́ chair, ó mọ̀ pé ọkọ ẹ̀gbọ́n mi ló jẹ́. Ó mọ̀ pé àbúrò ìyàwó ẹ̀ ni mo jẹ́ tó ń rún mi mọ́ chair àbí? Ó mọ̀ ńgbà yẹn. Ó mọ̀, ó wá sọ pé ọkọ ẹ̀gbọ́n mi ni mo jẹ́. Mo ti lóyún, mo ti lóyún fún ẹ, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe sí.
Ìgbà tó ń ṣe kíni, ìwọ náà kọ́ ni pioneer kíni ni, ṣé ìwọ kọ́ ló instigate, ló mú mi má ga ni?
Mo mú ẹ má ga. Ìgbà tí mo mú ẹ má ga, ìwọ lè sọ pé mi ò ṣe àzọkùnrin kó be a man, kó sọ pé I'm not doing, I love my wife, I cannot do it. O lè sọ bẹ́ẹ̀.
Ó pin mi mọ́lẹ̀ nínú.
Ìgbà tí mo pin ẹ, o lè pin ara ẹ.
Báwo fẹ́ pin gbogbo ṣe tó bò mí mọ́lẹ̀?
Mo bò ẹ́.
Anyways, kí la fẹ́ ṣe sí nǹkan tó wà lẹ̀?
Ah, nǹkan tó yẹ kó kọ́kọ́ sọ nìyẹn. Nǹkan tí mo fẹ́ látọwọ́ ẹ̀ ń sìn ni pé kó tẹ̀ kọ́kọ́ send owó sí mi. Mo àzẹ ẹni tó ṣẹ̀ lóyún. Kò dẹ̀ ṣe pé mo lóyún rí òun mo swear mi ò mọ ibi tí mo ti ń bọ̀, ilé tí mo jàjà ní tó mo máa need àti take care ara mi, máa pregnant care, mo dẹ̀ máa jẹun gan. So mo need láti jẹ́ kó send owó sí mi. Nǹkan tí mo fẹ́ nìyẹn.
Lóòótọ́ ni ọ̀rọ̀ ló sọ parọ́, ó máa ní ìdúró. Lóòótọ́ ni mo máa send owó sí bọ̀, jẹ́ kí n mọ èyí tó máa cost láti get rid of this thing that you called pregnant.
Cost láti get rid of what?
This thing tó gbé sínú.
Kémi ṣẹ́yún?
Of course. You have to get rid of this.
Kémi ṣẹ́yún?
Ó máa ṣẹ́ ni.
You are a joker.
Bùrọ̀dá Jìfà kárẹ̀. Bùrọ̀dá, bùrọ̀dá Jìfà o.
Káre. Jìfàjìfà rárá o, ìfà ń fani lápò ya. Ìfà ń fani lápò ya. Gbogbo
O ti lóyún. Ṣé mọ́mì ti mọ̀ ṣá?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ń guess pé wọ́n ti ń suspect because she has been looking at me. Wọ́n kàn ṣáà ń wò mí, wò mí, wò mí, and you know bí àwọn oyún yẹn ṣe máa ń rí ní ẹ̀lẹ́. So I don't know, I guess she's suspecting, but for now wọn ti mọ̀ nípa ẹ̀.
Ta ló wá lóyún fún?
Ọkùnrin ni.
Mi ò expect pé kó lóyún fóbìnrin tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọkùnrin náà ni ó máa lóyún fún, but ọkùnrin wo ni? Nǹkan tí mò ń béèrè nìyẹn.
But wait o, I think it is now getting more interesting. You are getting upset. Èmi mo lóyún náà, ọkùnrin mo dẹ̀ lóyún fún. So kí ló wá ń try láti sọ? Eléyìí mo ò tí ì sọ ẹni tí mo lóyún fún, ó ti ń judge me already. Tí máa wá sọ, because mo mọ̀ pé ẹni tí mo lóyún fún kò ṣe nǹkan téèyàn gbọ́dọ̀ máa gbọ́. Tí máa wá sọ, báwo ló ṣe fẹ́ fẹ́ o?
Wá tiẹ̀ sì sọ fún mi ná. Ọ̀rẹ́ ẹ ni mí. Kò sí anybody tó lè pa ẹ́ sílé jù èmi náà lọ. Wá sì jẹ́ kí n mẹ́ni tó lóyún fún.
Ok, Bọ́lárìnwá ni mo lóyún fún.
Ẹ́ àbí mi gbọ́ ẹ dáadáa ni? Bọ́lárìnwá wo nìyẹn?
Bọ́lárìnwá ọkọ ẹ̀gbọ́n mi.
Ọkọ ẹ̀gbọ́n ẹ̀?
Yeah.
Bọ́lárìnwá. Ó rókó tó ṣe ni àbí kí ló ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ náà nìyẹn. So kí ló wá fẹ́ kí n ṣe sí? Báwo ni mo ṣe wá ní mi ìró kí n tó ṣe? Ah, ah, Ọlọ́run sọ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀ ni. Ó ṣàmọ̀ nǹkan tó ṣẹlẹ̀ the last time tí mo lóyún fún bọ̀bọ̀ stupid Tádé yẹn. Ó gbọ́ nǹkan tí doctor sọ. Doctor sọ pé kí n má try láti sọ pé mo ṣẹ́yìn ni. Ó mọ̀ bóyá ọmọ tó lọ ń kọ mọ́ mi for the rest of my life lélẹ́yìí. So why expect pé kí n ṣe kíní? And ó ò béèrè nǹkan tó ṣẹlẹ̀, ó ò béèrè bí nǹkan ṣe ṣẹlẹ̀ láàrin mi àti ẹ̀. Ó dẹ̀ ń sáré judge mi. The reason why tí mi ṣe fẹ́ sọ fún ẹ náà lélẹ̀.
Okay, má bínú. Ah, I know I've taken it from the high side. But ìwọ náà mọ̀. Okay, just tell me, báwo ló ṣe ṣẹlẹ̀?
My dear, máa bọ̀. Pẹ̀lẹ́. Ṣé o wà okay?
Ó dàbí pé mo ní malaria.
Ó dàbí àbò ní malaria.
Mo ní malaria.
Ò ní malaria. Ṣé dókítà ló sọ yẹn fún ẹ ní àbí báwo?
Mo pé téèyàn bá ti ń sick díẹ̀ níbí ìbàyẹn sìn, first thing tá a máa ń kọ́kọ́ ronú sí ni malaria.
Òun náà ni malaria.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú àgbà.
Yes.
Wo ẹ ó má tán rẹ̀ gẹ̀. Tọmọdé bá ń gégi ní gbogbo àgbà ló mọ ibi tó máa rí sí. Malaria kọ́ ló ń ṣèwọ o. Bó ló ti róyún?
Ah, mummy, mi ò lóyún náà. Sọ fún mi pé mo ní malaria, kò sí nǹkan tó ṣe mí yàtọ̀ sí malaria. Mi ò.
Wo, for your information, bí èèyàn bá lóyún ọ̀sẹ̀ 2 bá ti rí báyìí máa mọ̀. Ọgbọ́n ètò lọ bì lẹ́ẹ̀mẹ́wàá yìí, ó jẹ́wọ́ àrùn ká dáṣọ rú ẹ. Ó ń ṣọmọdé mọ́ o. Ibi tó bá ti róyún báyìí ni kò ti ṣàlàyé fún mi. Bó ló ti róyún?
Mummy, mi ò lóyún.
Ó máa kó ìjìnà sí mi, òun rèé. Ṣíkú ẹyọ kan tí bá fún ẹ báyìí gàá jáde lẹ́nu ẹni. Ó láìpẹ́ kó jẹ́ pé ọba máa bímọ gan ọmọ yẹn á gbé máàkì yẹn wáyé. Ó fẹ́ tà kó ṣàlàyé ọ̀rọ̀ fún mi. Kí ló ń ṣẹlẹ̀? Kí ni?
Mo ti lóyún.
Kò lólúwa.
Mo ní boyfriend.
Boyfriend. Kí lorúkọ ẹ̀?
Ẹ mọ̀ mà.
Ẹ kò dára kí n mọ̀. Kí lorúkọ ẹ̀? Sọ̀rọ̀ náà.
Ẹni yẹn ti already sọ fún mi pé kí n take care of it, so ẹ ní ìdásí mọ́.
Nígbà tó rí òfẹ́ burú kó take care of it. Nígbà tó mọ̀ pé òun ò ní gboyún, kí ló ń lu bẹ̀bẹ̀ ẹ̀ fún? So ó ń jìfà lójú ara ẹ̀ nìyẹn. Ìfà ti yá lápò báyìí. Ta ni? Mo ní ta. Torí ẹlẹ́nkẹta wà láì tí bá tún pé pé ta ni báyìí, máa dẹ̀ ń glò ní.
Bọ́lárìnwá.
Bọ́lárìnwá, Bọ́lárìnwá. Ta ló ń Bọ́lárìnwá? Bó ló ti ń Bọ́lárìnwá? Olóyè burúkú lẹ́yìn yẹn, èkó ń ṣèyàn gidi ń gbé Bọ́lárìnwá, kò Bọ́lá kankan wá, ìṣẹ́ ló bá wà. Ó fúnyàn lóyún, ó ní kò ló ní pẹ́pẹ́sẹ́ kó lọ take care. Wọ́n ló fún rẹ lóyún, wọ́n ló rọra ẹkún ni nígbà tí ò wọ wèrè. Bọ́lárìnwá èwo? Torí Bọ́lárìnwá tèmi mọ̀ torúkọ yẹn tó rìn bẹ́ẹ̀ létí tèmi, ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ni.
Mummy, ẹ má sọ fún yín kankan, màá lọ, a máa lọ ṣe, a máa ṣe.
Bàtà yé ò fẹ́ bàjẹ́ lójú ẹ̀mí mi láìkú.
Mummy, má tẹ, má pariwo.
Bọ́lárìnwá ló fẹ́ lọ, ọkọ ẹ̀gbọ́n ẹ̀, ayé ẹ̀ dẹ̀ ti bàjẹ́. Ó wá ní kó lọ ṣẹ́yún.
Àti ọ̀rá àti àgírí alẹ́ ni mo fẹ́ lọ ṣe.
Àwọn bí ẹ dá. Kí mo sọ? Wọ́n bí ẹ dá. Ẹkùn mẹ́ràn mẹ́ẹ̀, ó torí bọgbó mẹ́ẹ̀. Ẹ̀sìn rèé o. Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀, ìwọ kì yóò ṣe oyún kankan bí ò ṣe bíbí. Ó ti gbàgbé ni. Ó ti gbàgbé gbúra dáradára tó ti ṣe. Ká tẹ̀sọ́ pé ìrìn àrè ló rìn, ìrìn játíjátí. Ọlọ́run wá níbi tó máa ré sí nìyẹn. O tún wá ń sọ fún mi pé wà lọ, àbí? Ẹjọ́ mélòó mo bí o tí wọ́n ṣe fẹ́ ṣẹ́yìn? Àwọn gbogbo tó ń ṣe tẹ́lẹ̀ mi ò mọ̀ sí. Ṣo wá rí eléyìí? Ọlá ò máa bí mi. Mo ìjà bá rí bíbí wọlẹ̀. Yá pé lórí fóònù, ó ti gbọ́. Sọ pé wọ́n kì í ṣẹ́yún kankan bí ò ṣe bíbí.
Àmọ́ mi ò ní kí n má sọ fún yín ká tó tẹ́kì.
Tí bá dà sórí méjèèjì máa wà pọ̀ lójú lẹ́ẹ̀kan náà ló tí ẹni. Kó yá pé o ò ní ṣẹ́yún kankan o máa bí mi, bẹ́ẹ̀ ni mo sọ.
Ìtìjú ẹ ò ráyè. Tálẹ́ni tó lè bá wa rẹ̀ ni a lè finú tán. A ò rí àmọ́ mi wá o. A ò rẹ́ni a lè
Ẹni àgbà
tálẹ̀.
Gbójú òkun lé.
Ẹni a lè gbójú
Ẹni àgbà
A ò rí,
Gbójú òkun lé. A ò rí.
Bàbá ń para ẹ̀, olóhùn pàjá. Mọ́wọ́ ẹ̀ kágó, àfẹ̀yìn ara ẹ̀ lànà. Àpáyé òkè ń sọ̀rọ̀, kó má lókè tó sáré. Òkété rántí o, ìbò sí o. Òkété rántí ìbò sí, kò tó dé gbà látẹ̀. Torí bó dé gbà látẹ̀, òṣì máa káwọ́ sórí. Wọ́n ní ọbẹ̀ lùdò, ọbẹ̀ lùdò, okó sómi ká lọ. Ọbẹ̀ sódò tán, omi pariwo òtútù, ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Ọbẹ̀ sódò tán, ó ń pariwo òtútù. Àgbàlagbà kílẹ̀ ń ṣe lọ́jà torí ọmọ tuntun tójú yín wọ́n. Ẹ má joyè ọba yẹn jẹ́ mọ́, ẹ ṣọ́ra. Àgbàlagbà ẹ má ṣe lágbàlagbà, ẹ má joyè ọba yẹn jẹ́ mọ́. A ò rí sẹ́. Àmọ́ mi wá, àmọ́ mi wá o.
A ò rí ẹni àgbà tálẹ̀.
Ẹni tá lè gbójú òkun lé.
Gbójú òkun lé.
Tó lè jẹ́
Ẹni àgbà tálẹ̀.
Àgbà.
Gbójú òkun lé. A ò rí.
Hello? Kí ló ṣẹlẹ̀? Kí ló tó ń pè mí ní time?
Má bínú, mummy ní pé kí o yọjú sí àwọn.
Ìgbà náà wà ń kọ́ ṣètò ẹ̀ ló ṣe wá ń pè mí lóru yìí. Ah, ok, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́. Alákọ̀ọ́bá ló wọ́n ṣá.
Bùrọ̀dá Jìfà kárẹ̀. Bùrọ̀dá, bùrọ̀dá Jìfà ò kárẹ̀.
Jìfà rárá o, ìfà ń fani lápò ya. Ìfà ń fani lápò ya, gbogbo ejò kọ́ ni jíjẹ. Bí wọ́n pa ní o, apọ́ni láṣọ. Àní bẹ́ẹ̀ wọ́n pa ní o, apọ́ni láṣọ. Ohun tó yẹ ní ló yẹ ní, okùn ọrùn òyàdìyẹ. Ẹni tó lójú lójú.
Bọ́lárìnwá Gbọ́, ṣé wọ́n ló ń ṣayé ní àbáyé ló ń ṣe? Irú wà pálapàla wo nìyí? Jọ tó bá tẹ̀ ṣe ogun má darí kan, ṣé ìdílé mi náà ni kò ṣe wá ní? Mo bí ẹ́, mo dẹ̀ mú ọmọ méjì nígbà tó ti mú kan tó ti bímọ fún ojú kékeré lọ́rùn mọ́lẹ̀. Kí ló tó joyè olójú kòkòrò báyìí nínú ilé kan ṣoṣo? Ẹ̀rù òde bẹ́ẹ̀. Ẹ́ wọ́n, for your information, kò lè ṣẹ́yìn o. Ṣé wọn kò tí wọ́n kú? Olú àbúrò ẹ̀ láṣìírí. Ìyá ṣe bọ́nà lóyìnbó ṣe máa yọ tó máa lọ sí lóyìnbó tó máa lọ jókòó. Ìdìbò kan tí mo sọ tábí bí kìíní, tábí kejì, tábí kẹta, tábí kẹrin, jẹ́ kó wá jẹ́ àṣírí láàárín wa tẹ́tí kẹrin ní ò gbọ́dọ̀ gbọ́ lẹ́yìn bàbá gan tó ti mọ̀ láàárín wa. Ṣé wá rí ọmọ yìí, ó ti fẹ́, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe. Ọ̀rẹ́ ẹ̀ ti dàbí egun tá a ṣe máa ń já lọ́rùn ni, kò sẹ́ni tó bá yẹ. Ó ti dẹ̀gún sí ẹ lọ́nà fún o gbọ́. O ṣé ń wò bẹ́ẹ̀? Kí ló tó ń wò bẹ́ẹ̀?
No, mi wo bá kankan.
Ẹ o ṣe wá ń wò tó ń wò tó ń wò nígbà tí.
No, mo kàn ń wo jẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ní màá ni mo.
Mo láìkẹ́ ó burú. Wo ojúṣe ẹ ó ṣe pàtàkì sọ́mọ mi o. Ẹ gbọ́, ojú kan ẹ̀kọ́ ojú kan èrè mi o. Ó ń láti máa tọ́jú ẹ̀. Gbogbo ẹ̀tọ́ tó bá ṣe fún àkọ́kọ́ máa ṣe fún kejì, kò gbọ́dọ̀ nǹkan ò gbọ́dọ̀ kùn nìkan lára o. O gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Àṣeyẹn àṣeyẹn.
Ah.
Ẹ ìyàwó ẹ̀ ńkọ́?
Àlàáfíà ló wà mà.
Ṣàlàáfíà ló wà.
Àlàáfíà ló wà.
Wọn pé wá tó wá yìí ò lè sanwó fún wa. Àbí?
Ah, no.
Tó yọ.
Ah, oh, yọ.
Ó yọ.
Ó yọ.
Ẹ dàálẹ̀ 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 padà.
Màá ṣe transfer sẹ́yìn as usual.
Kò transfer. Tó gbé pẹ́lí o, wọ́n pé búlẹ̀tì méjì ló ní lágbolé
Ẹ, mo fẹ́ máa lọ.
Pàù pàù pàù.
Honey,
Oh,
kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Mo ti ń observe ẹ láti bíi 3 days. It's like something is bothering you.
No, nothing. I'm okay. Mo wà okay. Kò sí nǹkan tó ṣe mí. I'm very okay.
You sure?
Yes, I'm okay. Oh, does it look like I'm not okay? I'm okay now. I'm okay.
Àbí òun contract kan wà tó ń lé tí ó ti bọ́ sí i?
Something like that. Contract yẹn náà ni. Contract yẹn ni. The contract is so serious tó yẹ pé irú contract yẹn mo ò gbà rí, so I'm now, I don't know.
Ó mọ nǹkan. Èmi ò pé bóyá ká lọ nínú fasting and prayer bíi 3 days. Ọlọ́run á dẹ̀ gbàdúrà wa, ó máa bọ́ sí i.
Fasting and prayer. Contract eléyìí ò ń ṣe contract tó ní fasting and prayer because it's not, see, ṣorí contract tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀, mi ò ríru contract yẹn rí. So bí wọ́n ṣe gbé fún mi báyìí, ó kàn kà mí láyà, ó wá ń rò mí inú, mo wà báyìí pé, ah, ibo ni mo fẹ́ bá yàrá já? How do I go about this contract? How do I navigate through and all of that? So kí ni ẹni mo kàn process lórí mi pé, ha ha ha, Àdúrú contract yìí, báwo ni mo fẹ́ ṣe? So gbogbo kí ni mo kàn process, but èmi ní contract yẹn lè yé.
Ìwọ ló lè yí.
Èmi nìkan ló lè yé.
Ṣé ó yàtọ̀ sáwọn contract eléyìí tó ti ń gbà tẹ́lẹ̀ ni?
Ah, ó yàtọ̀, ah, ó yàtọ̀ gidi gan ni, ó yàtọ̀ sáwọn ilé tí mo ti ń gbà tẹ́lẹ̀. This is just completely different from irú àwọn contract tó ti ń gbé fún mi tẹ́lẹ̀. Eléyìí bí ìgbà tó kọ̀ lọ gbé nǹkan tó lè jẹ̀mí mi lọ, bí ìgbà tó kọ̀ lọ gbé lé mi láyà nípa. Mo wá bá ìgbà ọmọ kékeré ara mi lè wá mú irú contract bàǹtàbàǹtà báyìí wá jùlù ní àyà. So
Ó mọ nǹkan tèmi máa sọ. Pẹ̀lú àdúrà, everything will be fine. Mi ní láì kó máa stress ara ẹ bó ṣe ń ṣe yìí. Àdúrà náà làwọn máa gbà, Ọlọ́run á dẹ̀ jẹ́ kó bọ́ sí i. Ọmọ gan jókòó tí ẹ látàárọ̀ ò bá ṣeré.
Valley baby, here come to daddy. Come, come.
Anyway, tó bá ti ṣe tán.
That's my baby girl. Yeah, high five.
Then, All right then.
Okay. All right. How are you?
Bọ́lárìnwá, ó ṣe máa ṣerú nǹkan báyìí? Ah, ọ̀rọ̀ yìí sọ sí ní lẹ́nu, ó buyọ̀ sí. Ah, ó ṣe máa gbà kí àbúrò ìyàwó ẹ kó lóyún fún ẹ? Ẹ ibo lẹ ti bẹ̀rẹ̀ gan tó fi di pé ẹ ń bára yín lájọṣepọ̀ tó fi máa lóyún fún ẹ? Kó ń ṣe nǹkan tó kó tí ẹ ṣe nǹkan tẹ́tí gbọ́dọ̀ gbọ́ rárá. Ṣé o mọ̀ pé tí ìyàwó ilé ẹ bá gbọ́, ẹ̀gbọ́n ẹ̀ tó bá gbọ́ pé o fún àbúrò òun lóyún, ṣé o rò pé ó máa take it easy pẹ̀lú ẹ ni? Nǹkan ńlá ni. Má jẹ́ kí n tún ẹ́. Ṣé o mọ̀ pé rest in peace ni?
Rest in peace bíi ti báwo?
Ó máa pa ẹ́.
Ah, pa mí. Ah. Okay, kí ni nǹkan tí mo fẹ́ ṣe báyìí? Nínú òògùn bóyá ìṣẹ̀lẹ̀ mú kàn bára mi nínú ẹ̀ ni. I cannot even explain it. But
Ó ṣe máa ló mọ̀, ó ṣe máa ló mọ̀. Ó kò jẹ́ pé obìnrin tó máa ti fẹ́ ìwé akíní ó wù mí kí n mú o, kò sí nǹkan tí wọ́n lè ṣe tí wọ́n fi mú kan lọ bọ́. Ìwọ ló yẹ kó wòye pé irọ́ ọkùnrin ni mímí gbọ́dọ̀ ṣe, ìwọ ló yẹ kó ṣe bẹ́ẹ̀. Ga o, tí mọ́mí ẹ̀ ló tún wá ń yà mí lẹ́nu. Ìyá tí mo rò pé tí wọ́n bá gbọ́ wọ́n máa fara ya ni. Ìyá yẹn ló tún wá gbọ́ ló sọ pé kí wọ́n fi ṣòkú òru. Àbí ìwọ ò dẹ̀ rò pé set up ni ṣá?
Dúró, ṣé wọ́n lè fi nǹkan bẹ́ẹ̀ set me up ni?
Yes. Ah, ṣé òró ni ìyá gbọ́ pé àbúrò ọmọ ọmọ tó bí àbúrò ẹ̀ wá lóyún fún ọkọ ẹ̀, ó wá ní kó fi ṣòkú òru? Ah, kò lè ṣètú béèrè pé ṣé wọ́n lè máa set up? Ṣé o ti mọ̀ pé set up ló máa jẹ́ ni?
Wọ́n rò báyìí pé ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ sétí ni, ìtúrẹ̀ náà ṣe pé ká fi ṣòkú òru, pé etí wo ló ń báyọ̀ gbọ́ pé àpé ọkọ ẹ̀gbọ́n ó tún fún àbúrò ní oyún o. Bóyá tó ẹ̀ náà ṣe bó ṣe wá fún mi sí pé set up, èmi náà tún wà báyìí pé ah.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, nǹkan tó ṣe ikú díẹ̀ káàtó o. Ah, tó rẹ̀ èèyàn bá ṣe nǹkan tó burú, ó ṣe nìyẹn máa ń sọ o. Ah, mi ì expect ẹ sí ẹ. Tó bá ti jẹ́ àwọn ọ̀rẹ́ wa tí mi ti rí bójú wọn wà ń ta ni màá mọ̀ pé ìwọ tó yẹ pé jẹ́jẹ́.
Jẹ́jẹ́ ni.
Ẹ kí lọ́mọ yẹn wá fi kí ló fi tàn ẹ́?
Ṣé jẹ́jẹ́ yẹn náà ló fi tàn mí?
Jẹ́jẹ́ náà ló tún fi tàn ẹ́?
Jẹ́jẹ́ yẹn náà ló fi tàn mí.
Ẹ bóyá kó má máa ṣe jẹ́jẹ́ mọ́ gbà yẹn.
Ẹ wọ́n náà wọ́n pé mi ò mọ̀ wá wù jù báyìí lọ pé mi ò tẹ́ wá mọ̀.
Òkè jẹ́jẹ́ náà ló fi máa máa tàn ẹ́. Kí gbogbo wọn bá ti ṣe jẹ́jẹ́, wọ́n máa kì wọ́n mọ́lẹ̀.
Ó kì bí wọ́n kọ́ mi bí màá ṣe máa.
Ṣé gbọ̀rọ̀gbọ̀rọ̀ pé wọ́n lè máa kìyàn mọ́lẹ̀?
Ó dà pé gọ̀rọ̀gọ̀rọ̀ yẹn náà lèmi náà máa.
Who is there? Come in. Wow.
Ẹ káàsán. Ṣé ẹ̀ ń jáde ni?
Òun ò tiẹ̀ kí ń pé èèyàn tó bá ń bọ̀ rárá, tó bá bá wa ń lé ńkọ́. Àwa ń jáde ni ẹ̀, mi àtọkọ mi àtọmọ mi.
Bólẹ̀ wá ń lọ?
À ń ṣeré jáde.
You angry with me? I'm sorry. Since èmi náà ti wà mí báyìí, ẹ jẹ́ kí n máa tẹ̀lé yín lọ ń gbà yẹn.
Kò sí wàhálà, aṣáà lè ní kó dá dúró sílé.
Èmi ò lè dá dúró sílé o. Ọkọ yín wá ńkọ́?
Ó ń bọ̀.
Níbo lẹ ń lọ gangan náà?
Oh yeah, let's go.
Ẹ káàsán.
Dùnmí nínú.
Ṣé wàá okay?
Báwo ni?
Ẹ kú gbádùn.
Ó sọ fún wa pé ó ń bọ̀.
Mo kàn ní pé kí n wá wò yín náà ni, àbí?
Báwo ni wàá kàn ṣe wá sílé wa láì inform wa kó ń bọ̀ tẹ́lẹ̀?
Èmi feel pé mi nígbà tí inform yín tó wá sórí ẹ̀gbọ́n mi náà. Àbí tí máa ń kọjá lọ ń bìbà yín kọ́ tí mo dé decide láti yà.
Òótọ́ ni, but then náà lílé ó yẹ kó ṣe sọ fún wa náà pé ó ń bọ̀. Okay, look at it now. Èmi àti ìyàwó mi àtọmọ mi là ń jáde ló wọlé dé yẹn.
Mo dẹ̀ ti decide láti tẹ̀lé yín jáde, so there's nothing bad in it.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣorí ìjáde tèmi àti ìyàwó mi ń jáde pẹ̀lú ọmọ yìí, family thing. So ìwọ kàn jókòó dé wa, then tá bá dé ẹ̀hẹ́n, àwa we can now continue.
No, ilé ẹja yìí láti sọ yẹn. Ìwọ ni family matter. Ṣé enemy yín ni mo jẹ́ ni?
No. Ṣé o ti rí sìn pé ọ̀rọ̀ àṣìírí ló máa ń yàtọ̀? O mọ̀ pé ibi náà sọ pé ó yẹ kó pè wá kó tó máa bọ̀.
Sorry?
No, pé èmi àtọkọ mi, we are saying the same thing.
Àṣírí.
Nǹkan tí mò ń try láti sọ ni pé nǹkan kan náà la jọ ń sọ. Ó ti gbé ìbínú ẹ̀ dé o.
Ẹ má worry, ẹ má worry.
Kí ni?
Ẹ má worry, ẹ má worry.
Irọ́ ni.
Ẹ no, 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 ẹ má.
Dùnmí nínú.
Ó ní àbọ̀ àrà tí máa pèèyàn láṣìírí. Kí ló wá lè tó yẹn?
Hey, ẹ ṣáà tiẹ̀ má da tèmi tuntun, o mọ bí wọ́n pẹ̀lú ẹ̀ṣẹ̀jọ́ máa ń ṣe. Ẹ má mú ti tèmi mọ́.
Ẹ ṣe bára lé mi ọmọ rẹ. Bó ṣe wà yẹn, ń lọ fi style dúró dé wà sálẹ̀. Ó lè wà lẹ́gbẹ̀ẹ́ mọ́tò mẹ́rin kó sọ pé àwọn òkè tó bá bí ilẹ̀ má fi dání.
Ó better. Ó better.
Let's go, jare.
Let's go, babe.
Oh, my love.
Go to daddy. That's my girl.
Ìfẹ́ mo fẹ́ ọ àtinúdá, àtinúdá ìfẹ́ o. Ni mo fẹ́ ọ.
But sister mi, ká má parọ́. Ọkọ yín tọ́jú yín. Àwa tó jẹ́ kinní gan wọn tí ẹ̀ wojú àwa, wọn ò tọ́jú àwa. Ẹ̀yin ló ń tọ́jú ẹ, bẹ ṣe ń glow, bẹ ṣe ń dán.
So o tún fẹ́ kọ́kọ́ mi tún máa tọ́jú ẹ̀. Ìwọ tọ́kọ ẹ wà l'Amẹ́ríkà tó ń san owó ẹ̀ ní every blessed day. Ah ah.
Wọ́n dá lóhùn jàre, tọ́jú wọ́n lóògùn régé, tọkọ ẹ̀ ò tọ́jú ẹ̀. Ẹni tó bá rí ẹ ń sìn láì ṣe kókó yọ bá wó ikùn ṣọ́ọ̀nì sọ pé àwọn ojúlógún régé báyìí, àwọn onímọ̀ pé olúdẹ́gbọ́n ọkọ̀ òkè ni ẹ́. Wọ́n ọkọ ẹ̀ tọ́jú òun ò jàre, má dàrú.
Mo ti fẹ́ sọ náà pé ká tiẹ̀ fi àwàdà lẹ̀, ká sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ọkọ ẹ̀ yìí. Tí bá ṣe máa wá tá máa fún lóyún, tá máa sá lọ, tá máa ṣe náà lè kò ní wá ṣẹ̀tọ́ kó wá fẹ́ bó ṣe tó àti bó ṣe yẹ.
Ah ah, láéláé, ah wo ọmọkùnrin ọmọ dáadáa mà ní. Mi ò rí rí o, àmọ́ èmi àti ẹ̀ sọ̀rọ̀ lórí fóònù. Ó dẹ̀ ń ṣojúṣe. Wàláì bó ṣe wà yẹn, ah, òun gan ní pílánì fún o. Ó ní kọ́lọ̀ bá òun sọ láyà tàlàáfíà, ó lóun fẹ́ káwọn ṣe gbogbo nǹkan táwọn ní ṣe ń bìbà kó tó di pé ó máa bọ́ọ̀dì sọ́dọ̀ òun. Àti gbogbo pépà tó ní pé òun ò fẹ́ kó dá òun yẹ kó di liability sí òun lọ́rùn. Ipò tó náà bá ti náà dọ́kúmẹ̀ntì ẹ̀ lọ́wọ́, tó bá bímọ tóun náà máa ṣiṣẹ́, á lè máa dá gbọ́ bùkátà rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti yẹ nǹkan tó ṣẹlẹ̀.
Ìyẹn tiẹ̀ dá bẹ́yẹn. That means pé àbúrò mi náà ti di citizen l'Amẹ́ríkà nìyẹn.
Dọ́là dọ́là ló ń ná báyìí sí.
Ah, mummy.
Díẹ̀ díẹ̀ náà ń kọ́ sẹ́mi náà lẹ́nu ṣá.
Mummy, ẹ má kà sí mi náà. Ah, nǹkan tó yẹ kó wà láàárín èmi àti yín.
Lọ́jọ́ ẹ̀ máa mọ̀, àbí ò ṣàwọ́rù yẹn o.
Torí kan tí mo rò tẹ́lẹ̀, mo lágbó mi ti gba owó tí wọ́n jẹ́ kí n mọ̀ ni.
Díẹ̀ bí mo náà ń gba díẹ̀ díẹ̀ o. Àwọn ọmọ ọmọ mi lọ́pọ̀. Kò tí ì sanwó orí o, kò tí ì ṣe gbogbo nǹkan pẹ́rẹ́rẹ́sì tó yẹ kó ṣe o. Àmọ́ tó bá ti send dọ́là sóhun ló máa ní bá mi fún mọ́mì iye báyìí, èmi náà ń gbà yẹn sápò.
Ẹ̀ẹ́, ọkọ ẹ̀yẹn ṣe Ọlọ́run máa bá mi bless ẹ̀.
Àmín o.
Ibi tó ti rí dọ́là yẹn báyìí, ọ̀nà náà ò ní dí.
Àmín o.
Ọlọ́run á túbọ̀ máa bá mi pèsè fún.
Àmín.
Á lè máa tọ́jú ẹ̀ jù báyìí lọ.
Ọlọ́run á dẹ̀ bá mi sọ láyé àtàlàáfíà.
Àmín o.
Àgbóhùn yá àgbọ́tọ̀.
Àmín, àmín.
Ọjọ́ kúnlẹ̀ báyìí àní nígbà ní.
Àmín, àmín, àmín.
Sister mi, kí lẹ ní ilé báyìí?
Ìyá ìbejì. Kí ló fẹ́ jẹ?
Báwo ló ṣe wá ń ṣe ẹ́ ń sìn?
Ẹ̀yin ló rọ mí.
Ó dẹ̀ ṣọ́ pé kò kí ń ṣe pé time ti tó ni.
Possible. Ó possible kò jẹ́ time, but I'm not sure.
Ẹ jẹ́ ká tiẹ̀ máa lọ sí hospital náà.
Ẹ hold on, hold on. Bá mi pé Bọ́lárìnwá, bá mi mú fóònù kó bá mi pé Bọ́lárìnwá.
Kí wàá ní nǹkan tí mo fẹ́ sọ fún tí bá pè é sìn?
Sọ fún Sọ ó ṣáà mọ hospital yẹn náà. Sọ pé àti wà lọ́nà hospital, òun náà mọ hospital tí mo lọ. Ah, God.
Hello? Yeah, Mr. Bọ́lárìnwá. Dùnmí nínú ló ní kí n sáré bóun pè yín sìn. Ó dàbí pé time ti tó bọ̀ wá sure. Mo ti fẹ́ máa gbé lọ sí hospital nsìn. Yeah. Ẹ máa send email address. Tàbá tí ń lọ sí máa send email address hospital kí n tiẹ̀ kọ́kọ́ gbé lọ ná. Okay, a máa expect yín. Ẹ má pẹ́, ẹ jọ̀ọ́, ẹ má pẹ́. All right. Wọ́n náà wọ́n ń bọ̀, wọ́n náà wọ́n ń bọ̀. Jẹ́ ká máa lọ.
Bá mi pé mọ́mísí
Kí n tún pe mọ́mì.
Yeah. Ah.
Hello ma. Yes ma. Èmi ni mò ń sọ̀rọ̀. Dùnmí nínú ló ní kí n pè yín. Mi mọ bó ṣe ń ṣe láàárọ̀ yìí.
Mo ti fẹ́ máa gbé lọ sí hospital, bọ́ ẹrù ọmọ ẹ̀ ò sí lọ́dọ̀ mi. Yes ma, má send address sẹ́yìn, ẹ má pẹ́ mà, ẹ jọ̀ọ́ ẹ má pẹ́ mà. Okay ma.
Mi ò.
Mọ́mì náà ń bọ̀, mọ́mì ń bọ̀. Jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, pẹ̀lẹ́, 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 rọra dìde, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, rọ́jú, rọ́jú, pẹ̀lẹ́.
Irú Ṣó lè gbé mi ní gbé mi?
Pẹ̀lẹ́. Mo mọ̀ pé mo ń try, mo ń try pẹ̀lẹ́. Ìwọ ni kò rọ́jú kó bá mi dìde. Gbẹ́sẹ̀ yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, pẹ̀lẹ́, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ, pẹ̀lẹ́. Jẹ́ kí n kọ́kọ́ fi ẹ́ sínú mọ́tò, then máa padà wá mú ọ̀nà tù.
Mr. Bọ́láìwá, woman tẹ́gbẹ́ wá sí ibà yẹn kò lè dánmọ́ yẹn bí CS la máa ṣe fún wọn. Bóyá ilẹ̀ máa tọwọ́ bọ̀wé ni bójú ọkọ̀ wọn, a níbi ẹ̀kọ́ láti tọwọ́ bọ̀wé àti pé ẹ máa deposit 300,000 ká lè bẹ̀rẹ̀ CS yẹn now.
300,000.
Wọ́n ṣe Bọ́lárìnwá tí ò pè kọ́ ọba, mo ti ń pè látàárọ̀. Ọmọkùnrin má má dáyà já mi. Jọ ń ṣe báyìí o. Ní tí mò ń pè látàárọ̀ tí ò pè kọ́ yìí. Wọ́n máa ṣàánú mi. Ibikíbi tó bá wọ Ọlọ́run jẹ́ káàbọ̀ ẹ dájú lórí ẹ̀. Àbí? Ló wà lè máa ṣẹlẹ̀. Wọ́n ṣàmà bá mi fi ṣọ́ọ̀ṣù. Ẹ́ Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Hello baby. Ibo ló wà? Mo ti ń pe fóònù ẹ látàárọ̀. O ò pè kọ́, ó ti dáyà já mi. Kí ló ṣẹlẹ̀?
Mọ́mì ni wọ́n pè mí, wọ́n sọ wípé Dùnmí nínú fẹ́ bímọ, pé ó wà ní hospital, pé CS ni wọ́n dẹ̀ fẹ́ ṣe fún un.
Ah, CS.
As a matter of fact, wọ́n ti ṣe CS yẹn fún un, ó dẹ̀ wà successful.
Ọlọ́run ṣeun.
But the problem is, àtìgbà tí wọ́n ti ṣe CS yẹn fún tán ni kò ti lajú, kò sọ̀rọ̀, kò ṣe nǹkan kan, so we don't know what's going on exactly with her.
Òun ò lajú kẹ̀. Ha! Mo dáràn. Ibo lẹ wà? Hospital wo lẹ wà? Hospital wo lẹ wà?
Same hospital náà ni.
Abirú wàhálà wo leléyìí báyìí? Ẹ́ kí ló dé tó ń fún ẹ ní problem, tó ń fún ẹ ní gbogbo stress tó pọ̀ báyìí? Ẹ́ mummy ò ṣe bóyá kán pe ọkọ ẹ̀ ní wọ́n dẹ̀ ti pe ọkọ ẹ̀. Àbẹ̀wò dẹ̀ wá ní mi tiẹ̀ bóyá ṣe ni mummy tiẹ̀ ti gba owó, bóyá tiẹ̀ ó ní kọ̀ọ̀kan tó àwọn àti ọkọ ọdún nínú tán jọ ṣe papọ̀ ní tí wọ́n tẹ̀ tán fi lé gbà kó máa gbogbo orúwò òṣì tó ń yẹ tó kàn máa ó fún lóyún sí òun lọ kò sí bíbá ìwọ ló ń lọ tó ń lọ tó ń bọ̀ tó ń ṣe gbogbo wàhálà ń sìn tó ní kó máa sáìn kiri, kó máa sáìn kiri. Ẹ́ òun ló tún délẹ̀ sí, kí la fẹ́ ṣe báyìí? Òun lẹ ní kò yájú yìí.
Kò yé mi náà, kò yé mi o, because I'm just tired. I'm just tired of everything. But nǹkan tí mo ṣe náà, ìwọ ni mo ń ṣe fún, because I love my wife so much. Torí ẹ̀ ló jẹ́ kí n wò pé okay, ìfẹ́ tí mo ní sí ẹ, o ní mo extend sáwọn family ẹ, because I feel like báwo ni màá ṣe máa wà àbúrò ẹ nínú pain tí mi ò ní lè help ẹ. Ọkọ tó fún lóyún nìyẹn, wọ́n lè pé àárí wọ́n sọ pé wà lábẹ́rẹ́, wọ́n sọ pé kìnnìkan kìnnìkan àárí. They just putting me in problem. Ẹ ìwọ ni mo ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe fún náà, ọlọ́àfẹ́ tí mo ní sẹ́ mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mo ń ṣe. Ó ti sú èmi náà.
Mo understand. O ṣe o ṣe, mo dúpẹ́ owó, mo bọ́ jẹ́ kí n yọjú sí dókítà. Ẹ jẹ́ kí n rí dókítà yẹn.
Okay. Mummy, kí la fẹ́ ṣe báyìí? Mummy, kí la fẹ́ ṣe? Àtìgbà tí dùn mí nínú ti bímọ tó báyìí lọ́ ti ń sọ ipa pé àfi kọ́kọ́ ẹ̀ yọjú, kọ́kọ́ ẹ̀ yọjú, kọ́kọ́ ẹ̀ yọjú, tó pé kò lajú sáyé. Bóyá tọkọ ẹ̀ bá yọjú ló máa jẹ́ kó lajú, bóyá nǹkan tó ṣe ń sọ̀rọ̀ ni pé àfi kọ́kọ́ ẹ̀ wá. Mummy, kí la fẹ́ ṣe báyìí? Èdè ní kí n máa sọ̀rọ̀ pé ká ṣe lókù òru, pé ká má jẹ́ kí ẹnì kankan gbọ́ sí i.
Ó ṣe gbogbo ẹnu ẹ̀ sọ̀hún, kí ni problem ọkùnrin yìí?
Ah, mummy, mi máa jẹ́wọ́ o, máa jẹ́wọ́ bí tọ́rọ̀ gbé because ẹ báwo ni wọ́n ṣe sọ pé ìgbà onímọ̀ kò ní kú.
Jẹ́wọ́ kó yá wèrè.
Ẹ wò, èmi máa jẹ́wọ́, máa jẹ́wọ́ because wọ́n béèrè ọkọ ẹ̀ náà.
Mo ní mo ronú nǹkan tí màá ṣe sí, má yọ ayé lẹ́nu mímì náà.
Ẹ ronú nǹkan tẹ́ bá ṣe ọmọdé wà níbi tó ti ń kú lọ.
Wọ́n ní ṣe oṣù wa òkè ṣá.
Omi máa jẹ́wọ́.
Ṣẹ́nu ẹ̀ kọ́, wọ́n dẹ̀ ṣẹ́nu ẹ̀ gbẹ̀.
Máa jẹ́wọ́ pé mi ni bàbá ọmọ.
Wàá jẹ́wọ́, jẹ́wọ́ káyé ẹ̀ bàjẹ́.
Mummy. Mummy.
Bọ́lárìnwá ló ní ọmọ Dùnmí nínú.
Mi ṣé wàá ti lọ sí ṣé wàá ti bínú lọ?
Wọ́n lórí ìṣòro ẹ̀ o. Bí mo ṣe wà yìí mi tiẹ̀ fẹ́ gbọ́ kankan. Ó ti wọ́.
Tẹ́ ẹ̀ tọ́ra yín, ọmọ tó sùn yìí, bó ṣe máa sùn nìyẹn, ó ti wà lágbede méjì ọ̀run àtayé. Bí ò bá tètè lọ bẹ ọmọ tó kọjá lọ yìí, kó dáríjì, torí ẹ ti ṣẹ̀, ẹ ti ṣẹ̀ lẹ́dàá ẹ̀. Bí ò bá dáríjì yìí, ọmọ yẹn ó ń lọ nìyẹn, ijọ́ 7 péré ló kù, ó bá tiẹ̀ lọ nìyẹn. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run ló wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ lọ bẹ ọmọ tó lọ yẹn kó tó bí lọ, kó dáríjì, kó ṣàdúrà fọmọ yẹn, kó lè gbélé ayé. Àìjẹ́ bẹ́ẹ̀, òkú lẹ́lẹ́jà ta lọ tiẹ̀ ní. Yóò wá tètè lọ bẹ ọtí lọ ní lọ tiẹ̀ ní ọ̀. Bí wọ́n lè fẹ́ ti tiẹ̀ lọ bẹ ọmọ tó lọ yẹn.
Ṣé kò tó sọ?
Mo ti send owó yẹn sí. Wọ́n bá mi ra ìṣèpò ra catfish sí olórí ńlá yẹn nìkan, máa yọ orí ẹ̀yàn ìfun yẹn nìkan kọ́ yọ, yóò ti yẹ ọmọ bí ṣe máa ń jẹ 3 days bẹ́ẹ̀ ló lé mi ìfẹ́ wàhálà kọ́ máa jẹun kí n máa sùn ní kí dẹ̀ máa ṣe ti.
Ọmọ tiẹ̀ bẹ́ẹ̀.
Wá ọ̀rẹ́ ẹ̀ yìí nǹkan tó bímọ ń jẹta mi ì gbọ́ kankan.
Ó ti bímọ. In fact, CS náà ṣe fún un.
Àdúpẹ́. Èyà ọkùnrin àbóbìnrin?
Gbogbo tiẹ̀ lọ́mọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé láti jẹta yẹn, o lè believe pé ó wà ní coma.
Kí ló ṣe? Hospital kan ló wà ní coma?
Ẹ hospital ló wà, but kò kí ń ṣe medical coma, spiritual coma lélẹ̀.
Ìyẹn tún wà.
Ah, kò kí ń ṣe ojú lásán ṣá. Ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ló lóyún fún.
Oyún wo tó ọmọ tó bí yẹn?
Ẹ nà án, ọkọ ẹ̀gbọ́n ẹ̀ ló bímọ fún un.
Hold on, hold on. Ẹ̀gbọ́n obìnrin ọkọ ẹ̀?
Àà, ó mọ ẹ̀gbọ́n ẹ̀ náà, ọkọ ẹ̀ ló bímọ fún.
Ọmọ ìyá ọmọ bàbá.
Ẹ nà án, and bí tọ́rọ̀ tẹ̀ wá dé dúró ń sìn, ọ ní àfikẹ́gbọ́n ẹ̀ ṣe àdúrà fún kó tó lè jí padà torí 7 days péré ló ní. Ẹ̀gbọ́n ẹ̀ ní irọ́, òun ò lè ṣe prayer fún ọ. Iṣu tá à ń bá pò ń sìn.
Ẹ̀kọ́ jẹ́ kó kù.
Gbà tó kì í ṣọ̀dájú abiyamọ.
Ó gbọ́ nǹkan tó ṣe ni. Olóyún fọkọ ẹ̀gbọ́n wa kí ìyẹn wá ṣe bí ó ṣe máa ṣe, ó yẹ kó kú náà.
Ìyẹn ò tí wà ní pé kó kú náà. Ó tí ní pé kó kú.
Ok, ká sọ pé ìwọ sí Adéníkẹ́ àbúrò ẹ̀ kí wàá fún lóyún, kí ló máa ṣe tó bá wà lórí position ẹ̀?
Òun ṣeré ni, kápẹ́ńtà ẹ̀ ṣeré, kò jẹ́ fún yín yọ̀ ṣo. Máa pa ẹ́, máa pa Dénìkẹ́ kí n tó ṣẹ̀ wá para mi.
Agbọ́nà tó ń sọ ṣó lè kó débi kú ni.
Ó mọ̀ pé.
Wọn náà ṣe wá ní pé kíyẹn lọ ṣe prayer.
Ẹ ó ti ṣẹlẹ̀, ó ti nǹkan tí ò bá ti ṣẹlẹ̀ la máa rọ́gbọ́n dá sí, eléyìí ti ṣẹlẹ̀ already.
Ìwọ náà rò lórí ẹ̀ pé ó ti ṣẹlẹ̀ pé mi náà ti fún Dénìkẹ́ lóyún o.
Ó jẹ́ try ẹ̀. Ó mọ̀ pé mi ò lè fi ẹ́ ṣeré náà.
Èmi náà fún ọ náà ṣeré, ẹ̀jẹ̀ ládénìkẹ́ yẹn náà.
Máa pa ẹ́ kí n tó pa òun, máa wá para mi.
Ok, mo ti gbọ́, ọjọ́ Dénìkẹ́ ló fẹ́ wá bí.
Kò pè mí.
Àwọn dẹ̀ pè mí o.
Kò jẹ́ pè mí.
Ó pè mo fẹ́ rí ni, ibi tí ẹ fẹ́ fún lóyún ni àti ẹ̀wọ̀n bóyá máa rí. Ní ìkú rí, mo fẹ́ òbí ikú ṣe máa ń rí.
Pè wọ́n lè nà.
Pé kí ni?
Kán arrange burial náà.
Wàá máa lọ, má pẹ́ o. Wọ́n tó bá ti dé tàbá mi pé bọ̀bọ̀ àfẹsẹ̀ náà la gẹ̀tì mo ló ṣì yẹn. Wèrè wà lórí ẹ̀. A ní kó dúró kọ́ṣẹ́ pop Ìbàdàn, kò dúró, ó sáré bọ̀ lẹ́kọ̀ọ́, ó ti dé kò sì kò níṣẹ́ ṣe. Gẹ̀ẹ́sì máa ló ṣe. Bá ń pè kó bá ń fọ mọ́tò yẹn.
Ìyẹn kọ́ là ń sọ, má try tó sọ yẹn.
Wọ́n kúrò lórí ìyẹn ṣe bá ń pèsè.
Má try ẹ̀ o.
Afis! Làǹgbó ló ṣì ní bọ̀bọ̀ yẹn. Bá ń pè. Kí ló wá fà tó bára òkú dé?
Ìwọ kò jẹ́jẹ́ wọ. Kí ló sún ẹ ṣe nǹkan tó ṣe yẹn? Ah, ah. Ẹsẹ̀ oríyàwó ẹ bá tiẹ̀ wá ṣẹ̀ ẹ́ tó máa ní ìwà yẹn lókù tó fẹ́ kù. Tó bá tẹ jẹ́ pé ó fẹ́ fẹ́ yàwó mẹ́wàá ló fẹ́ fẹ́ léyàwó ẹ. Ah, ah, apá mi ká apá mi ṣòwò. Wàhálà bá àbúrò ìyàwó ẹ, ọmọ ìyá ọmọ bàbá. Wàhálà bá aláṣepọ̀. Ó tún bá aláṣepọ̀, kì í ṣe pé ó jíjẹ lásán. Ó tún dòyún.
O mọ́mọ́ tó tún jèrè ọmọ. Ó dùn mí fún ẹ fún nǹkan tó ṣe yẹn. Tó bá jẹ́ pé wọ́n wá rò pé kó wá bá mi ni, ó ríro, ó ríro.
Daddy, mo mọ̀ pé nǹkan tí mo ṣe ò dáa, but that's not even the case. Daddy, ṣe rí nǹkan tó wà lẹ́sìn ni pé àtìgbà tí wọ́n ti ṣe CS fún Dùnmí nínú tó ti gbọ́mọ jáde nínú ẹ̀. Àtìgbà yẹn, Dùnmí nínú lajú, kò sọ̀rọ̀, kò ṣe anything.
Ṣé ó ti kú ni?
Rárá sá, kò kú. It's more like ó wà ń coma. Ó nìkan tó ń ṣe. Daddy, ṣe rí ibi tí mo ti wá nídìí help yín lélẹ̀. Torí ẹ̀ ló jẹ́ kí n wá bá yín. Wọ́n ti jẹ́ kó yé wa pé Dùnmí nínú ò lè lajú àfi tí Adéṣẹwà bá ṣàdúrà fún. Tó dẹ̀ dáríjì. Adéṣẹwà dẹ̀ fárígá, ó sọ pé òun ò ní súre fábúrò, òun ò ní ṣàdúrà fún. Torí ẹ̀ ni mo ṣe wá bá yín pé mo mọ̀ pé Adéṣẹwà máa ń tijú yín gan, pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ tẹ̀lé mi. Kẹ́ wá bá mi bá Adéṣẹwà sọ̀rọ̀ kó tẹ̀lé bá mi ṣàdúrà fún Dùnmí nínú sódà kò ní dáràn sí mi lọ́rùn.
N kò ní gbọ́ àdúrà yẹn. Tó bá ṣe máa pẹ̀lú ẹni máa sọ pé kádùá yẹn máa gbà. Tó bá jẹ́ èèyàn lò sí ẹ̀ létí kó wá bá mi sẹ́, mo tún sọ fún ẹ. Àbí wọ́n ló rò fúnra ẹ, ó ríro. Ṣé èmi ni máa fi àga mi máa lọ fi yẹ̀yẹ́ ara mi níwájú Adéṣẹwà? Ó ríro. Sórí tó bá pẹ́ kó tó kúrò níwájú mi, máa wọ yàrá tí mi ò wọ̀ rí nítorí ẹ, máa wọ̀ léni, máa ṣépè fún ẹni. Ṣọ́ọ̀tì gbọ́.
Daddy, Daddy.
Apọ́niláṣọ.
Oh.
Àní bẹ́ẹ̀ wọ́n pa ní o. Apọ́niláṣọ.
Daddy.
Ohun tó yẹ ní ló yẹ ní, okùn ọrùn òyàdìyẹ. Ẹni tó lójú lójú tí o, ẹni ò lójú kì í tijú.
Ọkọ mi, ṣílẹ̀kùn. Ó dá mo bí ẹ torí Ọlọ́run ọba mi, ṣílẹ̀kùn tí ẹ ṣílẹ̀kùn. Wo ó ṣe rí àìró eléyìí la fi ń dẹ́rù bọ́ lọ́rọ̀. Kó dẹ̀ sẹ́ni tó lè ṣe mistake. Mistake ti wáyé nìyẹn. Àtúnṣe bá ṣe máa ṣe tó máa níyànjú ni kò jẹ́ ká jọ jíròrò. My dear. Má máa ṣe rẹ̀ léṣe.
Adéṣẹwà lọ. Ẹ tún bá mi kọ́ lẹ́kọ̀ọ́ yẹn sí.
My dear.
Adéṣẹwà darling.
Sórí ọkọ ẹ ló tún padà léyìn sí.
My love, jọ̀ọ́, jọ̀ọ́ má bínú, jọ̀ọ́ ṣílẹ̀kùn. Jọ̀ọ́.
Àṣìṣe ni èṣù lágbára kò ní gbàlà, Ọlọ́run ẹ̀ tí bá ó tún bá wa bẹ́sù wí. Táàbùrú ẹ bá ti gbádùn báyìí, ó máa rìn síwájú ni.
Jọ̀ọ́, irú ẹ̀ ò tún ní ṣẹlẹ̀ mọ́.
Jọ ọkọ mi.
Èṣù ni bí mọ́mì ṣe sọ, èṣù ni. Bébí èṣù ni, èṣù ló lómi, èṣù ló tì mí sí.
My dear.
My love.
Mo náà jẹ́ lọ́fù mi kú. My love.
Mo ní kí n ní pé tó bá tún gbọ́ pé mo fọ́.
Ọkọ mi ò jàre, èèyàn gidi ló ń sọ̀rọ̀ báyìí. Tí ẹ ṣe wọ́n máa gbọ́ tí ẹ jẹ́ kí n gbọ́ ohùn ẹ kí mọ̀ pé ó wà òkè. Ohùn ẹ ni mo fẹ́ gbọ́.
Babe, mọ́mì ló ń sọ̀rọ̀ ń sìn. Ah, ẹ ti ní kí n má pè náà.
Ọkọ mi, wo kò sẹ́ni tí ò lè bínú tó bá wíwẹ̀, ó ti yé kéèyàn dẹ̀ wá bí níwọ̀n tó ní òwá tún bí níwọ̀n èèyàn máa jẹ̀bi o. Ọlọ́run ní kí o jẹ̀bi o. My dear.
Kò ṣí. Bí kò ṣe ṣí láti jọ ẹ nìyẹn. Kò ṣí.
Ọba yẹn jẹ́ mọ́ ẹ ṣọ́ra. Àgbàlagbà ẹ má ṣe lágbàlagbà.
Torí mi tí understand. Look. Abiagba. Abiagba. Ó yẹ kó dáhùn ni ò kì í ṣàbíamọ. Ìwọ yìí kì í ṣàbíamọ. Káti ẹ̀ believe pé lè ti gọ̀ wá láti lé wọn. Ẹ̀ wá rí looking at me. Ó lọ gọ̀ wá láti lé yín, ṣé mo ṣe mistake? Ó má yẹ kí n bò ẹ́ mọ́ bẹ́ẹ̀. Mo sán lórí gan. Máa fún ẹ búlò lórí tí máa sún ẹ, máa di orí ẹ̀ mú, máa lá ẹ̀ ń gbò. Òkìbò náà pé mi bá mọ̀ kéré. Mú abẹ́jẹ̀ nsìn. O fún ẹ̀gbọ́n lóyún, o fún àbúrò lóyún. Ẹ tẹ̀ dúná, please. Kí lẹ wá bẹ̀ mí fún náà, kí lẹ fẹ́ kí n ṣe náà? Kí n ronú bíi tiẹ̀. Afọ́fúngbẹ́mu ni wọ́. Bí bẹ́ẹ̀ kọ́ ò ní tẹ̀lé irú eléyìí wá bí láti máa wá bẹ̀ mí. Wọ́n ní ọmọ wà ní kọ́mà.
Wípé kò lè sọ̀rọ̀. Tẹ́ ẹ fi pa, tẹ́ ẹ fi kún, kò sí ìtẹ́ jẹ́ kí n mọ̀ ń bẹ̀. Ó fún ọmọ lóyún àbúrò, ó tún fẹ́ gbọ́n lóyún, ó fẹ́ gbọ́n lóyún, ó fẹ́ àbúrò lóyún. Ní ọmọ náà wá bí CS ló fi bí. Ọmọ wà lọ́sípítù. Ọlábìtẹ́gbọ́n ẹ̀ bá ṣàdúrà fún un. Mo ní sábà fọmọ yìí lóyún, ẹ jẹ́ kí n mọ́kọ ẹ̀, kí n mọ́kọ ẹ̀. Ẹ̀yin wá ń sọ fún mi pé ọkọ ẹ̀ wà lábroad. Àṣẹ ẹranko yìí ló fún ọmọ mi lóyún. Àṣẹ ọkọ Ṣẹwà ló fún àbúrò Ṣẹwà lóyún. Òkàkò nígbà tó bọ́ sómi. Ó ti bá mi nígbà tí mo ti dàgbà díẹ̀. Wèrè lórí wèrè lẹni tó rí tó dúró yìí, wèrè gidi. O ò ná mi lẹ́ni tí kí n tó nú ẹ padà síbí. Oya please. Èyí tó ń jẹ́gbọ́n ò gbọ́dọ̀ kú. Àbúrò gan ò gbọ́dọ̀ kú. Tó bá jẹ́ kí n ní òkú ọmọ lọ́rùn, tó bá jẹ́ kí n ní òkú ọmọ lọ́rùn, àwọn tó bí abá ẹ̀ sunkún. Wèrè tó gbé wá gan á mọ̀ wípé òṣìgbà lẹ́jọ́ ń ṣe. Ẹnu ẹ̀ lájọ wáyé. Kókó ẹ̀yà fanish kò ń lé mi. O tún wojú mi. Tí n bá ibẹ̀ méjì ò ní gbà. Ṣọlọ́ lórí burúkú ni. Dúró bẹ́ẹ̀ wá tí
Tẹ fòkété sọgọ́fà abẹ́ òrí. Ojú yín náà ló ṣe tó kété fìdí.
Ṣẹwà, ẹkún tó ń sun yìí kò solve problem. Tó bá jẹ́ èmi Àrẹ̀mú Alákìjà ni mo bí ẹ, àwọn nǹkan tí mò ń sọ fún ẹ yìí wàá gbọ́ sí mi lẹ́nu ni. Kí lójú òrìrí? Mo sọ fún ẹ wípé àbúrò ẹ wà láàrin ikú àti ààyè. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ kó jẹ́ ká ṣe gbé yẹn tì. Ṣe bẹ́ẹ̀ tó bá wà láyé là ń bá rojọ́ wípé kó dáríjì. Wọ́n dẹ̀ jẹ́ kó yé mi pé tó o bá dáríjì délẹ̀délẹ̀ tinútinú ọkàn, wọ́n ní bó ṣe díjú yẹn kò ní lajú tó máa fi jẹ́ Ọlọ́run nípe. Ṣó fẹ́ kí n ṣòfò ọmọ ni? Kò sẹ́ni tí màá ṣòfò nínú gbogbo yín. Mi ò ní mọ sàárè ọmọ kankan, but kàkà kó listen, kó dẹ̀ ru ọ̀rọ̀ tí mò ń sọ, ẹ̀ṣẹ̀ tọmọ yẹn ṣẹ̀ òun ló ṣe ń gbé sọ́kàn. Látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ló ti ń shake lẹ́gẹ̀ẹ́, which means pé tí mo sọ yẹn ò wúlò. Ṣé kèmí náà bẹ̀rẹ̀ sí gbọ́n ẹsẹ̀?
Ẹ wò dájí, èmi nínú orí ẹlòmíín lóyún fún àfi ọkọ mi.
You see, ẹ máa wọ ọmọdé, o tún ṣe ń flashback náà. Mọ́tò tó yẹ kó máa lọ wájú, o tún ṣe ń reverse. Mo ní kó o gbẹ́sẹ̀ tọmọ yẹn ṣẹ̀ṣẹ̀ gbẹ́ kan, kó o jẹ́ kí ká dóòlà ẹ̀mí ọmọ yìí first.
Mọ́mí náà mọ̀, àwọn náà dẹ̀ ká sára. Wọn ò sọ kankan, wọ́n ṣe bíi pé bóyá wọn mọ̀.
Ṣẹ́wà, bí wọ́n ṣe expect káwa treat case kọ́lá ṣe máa treat ẹ̀. Ìyá ẹ̀ ò ṣe nǹkan tó wrong o. Ìjọ gbádùn mi. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ láàrin ẹ̀gbọ́n àtàbúrò, ó ní bí parent orí ẹ̀ bá pé ṣe gbọ́dọ̀ treat ẹ̀. Àwa ò sọ fún ẹ wípé àbúrò ẹ jàre ẹ, we are not saying that. Ṣùgbọ́n orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Àní kò ṣe sùúrù, kájọ lé akátá lọ ká padà wá bẹ́ẹ̀ díẹ̀. Mo ní kó fi tinútinú ṣàdúrà fún kó padà sípò, kárẹ̀ yá, kọ́mọ yìí kó má kúkú òjijì. Nǹkan tá à ń sọ lọ́wọ́ nìyẹn.
Ẹ wò daddy, ó máa le díẹ̀. Ó máa le díẹ̀.
Ó máa le díẹ̀.
Ó máa le fún mi láti ṣe.
Má ṣe wọ́n dẹ̀ fẹ́ kí ọmọ sọ̀rọ̀ fún ẹ kó gbọ́.
Ó dà, mo ti gbọ́. Mo ti gbọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ó kàn gbọ́ ni, but ó gbà.
Àdàbí ajá o, àdàbí ló máa padà bá yín jà o. À ń lékun sí i, ẹlẹ́jọ́ sí ní padà. Àṣájúmọ̀bí, àjùmọ̀bí ó kan tọ̀dàlẹ̀. Ẹni ọ̀rẹ́ dà, ẹni ọ̀rẹ́ dàgbà kámú. Àbínibí ń dání o, ẹ máa fọ. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ dì ní gbódógì, ó ń bọ̀ wáyà. Ó déwé kókó.
What is it? Fi mí sílẹ̀ now.
Jọ, jọ, níbo ló máa fi mí sílẹ̀? Jọ, jọ now. See, tó bá fi mí sílẹ̀, my life will be empty without you. Oh, there, jọ now. Láti bẹ́ẹ̀.
No, life ẹ̀ wá empty. You have Dùnmí nínú and her child. Please just leave me. Let me be. Let me go.
I'm sorry, mo mọ̀ pé mo ṣe, mo dẹ̀ ṣe lẹ́dàá ẹ̀. Èmi náà mọ̀ pé nǹkan tí mo ṣe ò dáa, but dáríjì mi, jọ̀ọ́ má fi mí lẹ̀. You are the love of my life. Without you, I cannot even breathe. I don't know how I'm gonna cope in this house without you and our child, John now.
Let me cope. Let me just go. Take care of
Adéṣẹwà.
Wọ́n ní ọbẹ̀ lùdò, ọbẹ̀ lùdò, ọkọ sómi kan.
Adéṣẹwà.
Ọbẹ̀ sódò tán, omi Òtútù.
Oh. Mo kóra mi sí báyìí.
Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Ọbẹ̀ sódò tán, ó ń pariwo òtútù.
Adéṣẹwà.
Àgbàlagbà, kílẹ̀ ń ṣe lọ́jà torí ọmọ tuntun tójú yín wọ́n ẹ má joyè.
Adéṣẹwà.
Yes, sir.
Dúpẹ́ fọlọ́run ọba pé mo pè é kó wá rí mi òde wá. Ọmọ agbọ́ràn sí wọn náà lẹ́nu.
Àmín, sir.
Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ yìí, ìjọ tiẹ̀ lè promise mi pé kò ní bí ẹnu tí n bá sọ, torí ọ̀rọ̀ tó heavy gan ni.
Ń sọ mi ní bínú.
I should go ahead. Ṣẹ́wà.
Yes, Daddy.
Ọ̀rọ̀ tó tóbi lọ́rọ̀ yìí. Bí n bá ṣe gbé kalẹ̀, gbà mí bẹ́ẹ̀, kó má dẹ̀ fi bínú àtọ̀.
Okay, sir.
Ìwọ àti àbúrò ẹ dùn mí nínú. Ó mọ̀ pé tẹ̀gbọ́n-tàbúrò ni yín.
Bẹ́ẹ̀ni.
Ìyá dùn mí nínú kọ́ ló bí ẹ o.
Ah! So mummy kan ló bí mi.
Òun kọ́ ló bí ẹ. Wà wá jọ, má fi ṣe wàhù, má fi bínú. Mo mọ̀ pé ó máa yà ẹ́ lẹ́nu pé láti bí ọdún yìí tó fi dàgbà, ó mọ̀ yàtọ̀. Mo wá jókòó, mò ń ṣàlàyé fún ẹ léni pé ẹnì kọ̀ọ̀kan ló bí ẹ. Mo mọ̀ pé ó máa jọ ẹ́ lójú púpọ̀. Kódà mi ò ní lọ́kàn láti sọ fún ẹ tí màá fi ṣáájú wọlé Ọlọ́run. Bí ó bá ṣe ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin ìwọ àti Dùnmí nínú, I have made up my mind that I will never tell you. Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe sọ pé ó máa rí ló ṣe rí. If not, I won't say anything. Lóòótọ́ Dùnmí nínú fẹ́ ọkọ ẹ, ó lóyún fún un. Gbogbo wa tó kù, kò sóbìnrin wọ́n gbé 1 million obìnrin kalẹ̀, á ṣe ju bó ṣe ṣe yìí gan lọ. Ṣùgbọ́n Ọlọ́run fúnra rẹ̀ ti ní ètò fún gbogbo nǹkan. Má rí dùn mí nínú gẹ́gẹ́ bíi pé àbúrò ẹ̀ dà ẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan, àbúrò ni, ṣùgbọ́n kì í ṣe complete àbúrò, torí ìyá ẹ̀ kọ́ ló bí ẹ. Ìyá tó bí ẹ lọ́mọ, òun lobìnrin tí mo kọ́kọ́ fẹ́ lọ́jọ́ àárọ̀ mi. Ṣùgbọ́n Ọlọ́run ló mọ gbogbo ìrìn àjò ẹ̀dá. Ó dẹ̀ pé sọ́hun nìyẹn, kò sí ohun tí mo lè ṣe. Àsìkò ìgbà tí ìyá ẹ jáde láyé ni mo pàdé ìyá Dùnmí nínú, tóun náà ní the same issue tèmi ní pẹ̀lú ìyá ẹ̀, pé ọkọ tóun fẹ́ ó ṣaláìsí, ó fi ọmọ kan ṣoṣo yìí lẹ̀ fóun. Torí mi ò fẹ́ kí ìyà jẹ tiẹ̀ pẹ̀lú nǹkan tí mo ṣe fẹ́ ìyá Dùnmí nínú láti lè bá mi tọ́jú ẹ̀. Bí mo ṣe rí ẹ̀yin méjèèjì bí ọmọ mi nìyẹn.
Tóun náà dẹ̀ rẹ́yìn méjèèjì bí ọmọ tiẹ̀. Ṣùgbọ́n olóyìnbó sọ pé blood is thicker than water. Ìbí oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, bóyá bí ẹ̀jẹ̀ tí Dùnmí nínú gbé látọ̀dọ̀ bàbá ẹ̀ ni kò fi ka ká dá èèyàn, ni ò fi kà kún tó fi ṣe ohun tó ṣe yẹn sí sàkání ọ̀dọ̀ tiẹ̀. She's a woman being. There is no paragon of perfection except the Almighty God. Kò sẹ́ni tó gbọ́n tán àfọlọ́run. Òun náà ti ṣe tán tó wá bọ́ tí ó bọ́jọ lọ́wọ́. Tó bá wá lọ jẹ́ ìyá kan náà ló bí yín kọ́, kí ló fẹ́ ṣe? Gbà fọlọ́run, bó bá ṣe òun ló ṣe ń ṣe nǹkan ẹ̀. Ewé kan ò ní bọ́lẹ̀ láì ṣe pé Ọlọ́run mọ̀ sí. Kàn rí wípé Ọlọ́run fúnra rẹ̀ kàn so yín pọ̀ bí alábàágbépọ̀ láti kékeré ni, ẹ kì í ṣọmọ bàbá. Fi gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, see it as an act of God.
But Daddy, èmi ti kẹ́rù kúrò nílé ọkọ mi, mo dẹ̀ ti mú ọmọ mi náà kúrò ńbẹ̀.
Mi lè dá ẹlẹ́bi lórí yẹn torí gbogbo obìnrin ló máa gbé gbèsè tó gbé yẹn tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n ojú mi ò ní kọ́kọ́ ẹ sílẹ̀.
Ṣé màá máa bá Dùnmí nínú ṣorogún ni?
O kò sí tó ní kó má bàa ṣorogún torí ẹ̀ wá láti inú ẹ̀jẹ̀ kan náà, ìyá kan náà kọ́ ló bí yín. Ṣùgbọ́n tọ́rọ̀ bá rí bó ṣe rí yìí, bọ́rọ̀ kanlẹ̀ bó kànkè, ó tún níbi tá a máa gbé sí. Ìwọ ṣe báyìí, mo mọ ọgbọ́n tá a máa dá sí gbogbo ẹ̀, ṣùgbọ́n gbẹ́rònú kó lọ́kàn, ìyá ẹ̀ ń ṣọmọ ìyá.
Daddy, mo tiẹ̀ ní good news kan fún yín.
Mummy, sọ adúrú nǹkan tó tó báyẹn lẹ go through.
Bẹ́ẹ̀ ni.
Mo ń bọ̀, ìgbà tá a fẹ́ kúrò lọ́dọ̀ daddy nígbà yẹn, èmi àti yín nìkan la jọ kúrò lọ́dọ̀ daddy.
Bẹ́ẹ̀ ni, èmi àti ẹnìkan ni. Kò sígbà tí mo dé ibi tá à ń lọ tí mo kúrò lọ́dọ̀ ọkọ mi gbà yẹn pẹ̀lú ẹ̀, ó ní mo ṣẹ̀ wá realize pé mo ti lóyún àbúrò ẹ̀ Ìfẹ́dọ́lápọ̀.
So ìyá kan náà àti bàbá kan náà ló bí èmi àti Ìfẹ́dọ́lápọ̀.
Bẹ́ẹ̀ ni, we are one big family.
Wow. We love you, mommy.
I love you so much, darling.
Olólùfẹ́ dùn mí nínú. Make me happy. Má bà mí nínú jẹ́ o, olólùfẹ́. Ìfẹ́ mo fẹ́ ọ àtinúdá. Àtinúdá ìfẹ́ o. Ni mo fẹ́ ọ. Olólùfẹ́. Olólùfẹ́, jẹ́ ká ṣe ra wa lọ́kàn. Dùn mí nínú o. Má bà mí nínú jẹ́. Àbọ̀ kiri ò lanu. Aláǹgbá ò lè wo kiri o. Olólùfẹ́. Èkùrọ́ lalábàákú ẹ̀wà. Lalábàákú ẹ̀wà o.
Here's how to upgrade your viewing experience in seconds. Just tap the settings gear, pick quality, choose the highest number for the best picture. Enjoy YouTube like never before, with every detail popping off the screen.
Like, subscribe, and comment.